Pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná, ìròyìn àjímúná, àjímúná, ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́, ẹ jẹ́ ká jọ gbọ́. Ojúmọ́ ti mọ́ pẹ̀lú ìròyìn àjímúná lórí ìsìnfẹ́fẹ́ nìkan ni tó ń kilẹ̀ títí wá. Ìròyìn àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn.
Àjímúná.
Ìròyìn àjímúná látúngbédé láàárọ̀ ọjọ́ tòní. Ẹ ti mọ̀ gẹ́gẹ́ bí ìṣe àwa, wọn ò ní ìṣe ẹ̀ ní ìṣe ẹ̀ ní bíi ẹkún àpọ̀kọ̀jẹ. Ẹ ti mọ̀ wípé ìṣe wa ni ní ìkànnì wa níbí táago 7 tó bá ti rókògó, kò sí nǹkan míì tẹ́ ó máa gbọ́ tó ju ìròyìn àjímúná lọ. Ìròyìn àjímúná ọ̀hún náà ló sì ti ń lọ lórí ẹ̀rọ agbagbe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin náà kẹ́ ẹ yí rédíò yín sókè lálálá, kẹ́ ẹ farabalẹ̀, ẹ máa ṣiṣẹ́ lọ wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa dáná lọ nínú ilé, ẹ máa sọ àwọn nǹkan tẹ̀ ń ṣe, kẹ́ ẹ sì máa fetí, kẹ́ ẹ máa fi gbéyàwó ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ní báyìí káwọnú kókókókó kókó inú ìròyìn ọ̀hún láláì ní fa àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè wù kó mọ́. Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Truth ni mo ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o lórí ìpapòdà Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn Ọba Ọlákùlẹ́yìn. Ètò ayẹyẹ ìsìnkú bàbá ọ̀hún ni wọ́n ti peyamọ́ rẹ̀ sí ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún 2025. Ìwé ìròyìn Ọ̀yọ́ Truth ló tì í jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà o. Níbẹ̀ ni Olújìmí, sẹ́nitọ̀ Olújìmí ti ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo àwọn ìlànà eléyìí tí Òbí lò lọ́dún 2023 kò ní ṣiṣẹ́ o lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Adájọ́ ti gbé ìdájọ́ kalẹ̀ yìí pé kí wọ́n yẹgi fún Abdulrahman tó ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìlú Ìlọrin. Ìwé ìròyìn Punch lójú síta.
Dino Melaye náà ni ó ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ó lóun ò ṣẹgbẹ́ òṣèlú PDP mọ́ o. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch, àwọn afurasí ajínigbé mẹ́ta ni wọ́n ti fi ẹ̀yìn wọn balẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch lójú síta.
Inú ìwé ìròyìn Vanguard náà mo sì wà níbẹ̀ ni Olújìmí náà mọ̀ ló tún sọ̀rọ̀. Ó ní ẹ wò yóò le díẹ̀ ìyẹn fún àwọn ẹgbẹ́ òṣèlú kan láti na Bọ́lá Tinubu lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard òun náà ló tún kọ o.
Ẹ dákun ẹ dábọ̀ ẹ fi yèdénú ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ẹ ṣẹ́wélé ìyẹn ṣẹ́lódì ìtẹ́gùnlé ẹ jẹ́ ká jọ sọ àsọyé pọ̀. Ìjọba àpapọ̀ wọ́n sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣé ti gbogbo àwọn òṣìṣẹ́ elétò ìlera. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Babachir El-Rufai ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé Òbí ó ní àǹfààní láti mú ẹ̀yìn Bọ́lá Tinubu balẹ̀ lọ́dún 2027 ju Àtíkù lọ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Àgbáríjọpọ̀ àwọn tí wọ́n ń fi ọba jẹ ní ilẹ̀ Ìbàdàn, Olúbàdàn in Council, wọ́n ṣe ìpàdé pọ̀ o lọ́jọ́ Ajé láti fi Ládọjà àti bí bàbá ọ̀hún bí yóò ṣe goróyè oyè Olúbàdàn. Ìwé ìròyìn The Nation ló dì í jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà tún ní eléyìí wà. Níbẹ̀ ni Nicholas Felix ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ADC tẹ́ ń wò yìí wọn ò ní agbára láti lé Bọ́lá Tinubu kúrò ní ipò àṣẹ. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Arákùnrin kan rèé tí wọ́n ti fi páńpẹ́ ọba mú nítorí pé Ó da ìdọ̀tí sí ojú òpópónà ní ìlú Èkó ni wọ́n bá fi páńpẹ́ ọba mú o. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Wọ́n ní wàhálà nínú ẹgbẹ́ òṣèlú APC náà ló mọ̀ tún ti ń gbogbo sí i látàrí bí igun Bẹ́kẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ igun Yilwatda tó jẹ́ pé wọ́n pera wọn lẹ́jọ́. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló tún kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ni wọ́n ti pàmọ̀pọ̀ fohùn ṣọ̀kan wípé àwọn yóò jọ gbógun ti àwọn olè tí wọ́n ń jí ọ̀pá epo. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà tún ní ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni bàbá Àkàndé ni ẹ ti ń sọ fún ẹgbẹ́ òṣèlú APC, ẹ má jẹ́ kí irú àṣìṣe tí ẹgbẹ́ òṣèlú PDP tán ṣe lọ́dún 2015 kó padà ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti buwọ́lu kí ọ̀gá àgbà pátápátá fún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè custom wípé kí ẹni náà kó sì tún tẹ̀síwájú lórí ipò dọjọ́ wo dìgbà wo ẹ gbọ́. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí náà ló tún wà. Níbẹ̀ ni wọ́n ní lẹ́yìn ọdún kan eléyìí tí àwọn tí wọ́n ti rí tí wọ́n rí ìparí ayé wọn níbi ètò End Bad Governance, wọ́n ní wọn ò mọ̀ tí ì rí ìdájọ́ òdodo gbà. Wọ́n ní lẹ́yìn ọdún kan, ìwé ìròyìn Vanguard òun náà ló kọ.
Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tó ń rí sí ẹ̀hónú ìbò ní ìpínlẹ̀ Ondo ó tún ti fi ìdí gómìnà Ayédatiwa, ó fi ìdí rẹ̀ kalẹ̀ wípé ojúlówó gómìnà ni kó máa tẹ̀síwájú. Ó sì fi ọwọ́ òsì ó fi da àwọn tí wọ́n ń ro gómìnà ọ̀hún lẹ́jọ́, ó fẹ́ ọwọ́ òsì da ìgbẹ́jọ́ wọn nù. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde.
Wọ́n mọ̀ ti sá arákùnrin kan mọ́ gbàgà ní ìpínlẹ̀ Kano látàrí pé kínní wọ́n ní ń jó táyà ń da àlàáfíà ìlú láàmú. Òfin rẹ̀ ti wà láti máa sun ìsúnkúsùn ládùúgbò. Wọ́n ní arákùnrin ọ̀hún òun náà ni wọ́n ti ní kó máa lọ gbà á tún nírọ̀ o nítorí pé ń sun táyà. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Ẹ̀yin obìnrin etí yín mélòó? Ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọlọ́mọge etí yín mélòó? Tó bá jẹ́ pé méjì ni kílẹ̀ fi ń gbọ́ ọ̀rọ̀ ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ohun ìkìlọ̀ léde wípé ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra sí àjọṣepọ̀ orí ayélujára, ẹ ṣọ́ra o torí pé ó léwu púpọ̀. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Àwọn ọ̀dọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n wà lára àwọn ọ̀dọ́ eléyìí tó ní ẹ̀bùn jù káàkiri àgbáńlá ayé. Òdẹ́ráyọ̀ Animashaun òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì kọ.
Àwọn kókó yìí àti kókó míì ni a ó mú wá sí etí ìgbọ́ ẹ̀yin ènìyàn wa, ẹ̀yin aráalé. Eléyìí náà là ṣe ń kí yín wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọmọ, ẹ kú àjísóde lónìí. Òní ọjọ́ kẹjọ oṣù kẹjọ, òní ọjọ́ kìíní oṣù kẹjọ.
Ọjọ́ kẹjọ bó o.
Ń jọ ń jọ ń jọ.
Kí ló tó ń fast forward rẹ̀ báyìí?
Passport ẹ̀.
Oh sorry, ìjọ ń pé mọ̀ntì ẹ̀ la wà yìí.
Ọjọ́ kìíní oṣù kẹjọ ni mo fẹ́ wí, àwọn ọmọ August tá a gọ̀.
Ok, ẹ̀yẹ́ mọ́ August.
A gọ̀ afẹnuhọ́ra kùràkùrà.
Ó jẹ́rìí ẹ̀.
Mo ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. Òní ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2025. Láṣẹ Èdùmàrè, àwa tá a jọ dáṣẹ̀ wọnú oṣù kẹjọ yìí, a ó jọ rí ìparí rẹ̀ láyọ̀ àti àlàáfíà ni. Àlékún oore nínú oṣù kẹjọ yìí òun ni yóò jẹ́ tiwa. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ wa yóò jọ yóò sì gún gẹ́gẹ́ láṣẹ Ọlọ́run aláwùrábí. Ohun aburú kan ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín nínú ilé yìí. Bẹ́ẹ̀ ni ohun aburú kan ó kéré ó tóbi kò ní ṣẹlẹ̀ sí yín lẹ́ẹ̀dẹ̀. Tẹ̀tí láǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ wa gbọ́ ìròyìn àjímọ́ná láàárọ̀ yìí. À ń kí yín wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. Ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ òwú gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé agada ogun. A ò ní agada ogun tí a ó gbé, bẹ́ẹ̀ ni ogun kò ní ṣẹlẹ̀ ní ìlú wa àti ìletò wa. Nǹkan tá a gbé náà sí yín létí ni ìròyìn àjímọ́ná. Etí wa ní àwòkọ ni wọ́n fi gbéyàwó ọ̀rọ̀. Ẹ̀yin ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ sì farabalẹ̀, ẹ fàpèrè tẹ́dí, ẹ fi òtítà kẹ́ ẹ fi léde pẹ̀lú, kẹ́ ẹ sì máa bá wa ká lọ nínú ọ̀kan ọ̀jọ̀kan ìròyìn Tí a ó máa tẹ̀ sí yín létí, tá a ó máa jẹ́ kẹ́ ẹ mọ̀ bó ṣe ń lọ àti bó ṣe rí gan sàn án. À ń kí yín o láti ìkànnì wa níbí wípé ẹ tún kú ìdarapọ̀ mọ́ wa. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Inú oṣù kẹjọ la wà yìí, ọ̀rọ̀ gbogbo wa náà ni ó máa jọ ò. Bá a ṣe wọnú oṣù yìí, oṣù ayọ̀ òun náà ni ó jẹ́ fún wa, oṣù dùnú, oṣù gbéga, oṣù ṣerere òun ni ó jẹ́ fún èmi àti yín o. A kí yín káàbọ̀ sí ìkànnì alára àgbàyídá, ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tí ó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n sì ń bọ̀ lẹ́yìn. A kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò eléyìí tá a pè ní Àjímúná. Àjímúná ìròyìn òun la pè é. Tá a bá tó bá ti dàgò 7 báyìí náà lẹ mọ̀ pé a máa ń gbèdé àti àwa gbèdé báyìí, kẹ́yìn náà kẹ́ ẹ sì máa gbọ́ ni o. Ọlánrewájú Álímì ló kọ tèmi o, ẹ kú kalẹ̀.
Tó ẹ kú kalẹ̀ ẹ̀yin aráalé, káwọnú kinní ọ̀hún bó ṣe tọ́ àti bó ṣe yẹ láláì ní fi àkókò ṣòfò lábẹ́ bó ṣe lè kó mọ́. Ẹ lọ sójú òpó ayélujára, ẹ ó láǹfààní láti darapọ̀ mọ́ wa níbẹ̀ o. Kẹ́ẹ̀tẹ́ Ship FM Òkèhò, Ship FM Òkèhò, òun náà ní kẹ́ẹ̀tẹ́. Ẹ sì tún lè tẹ Ọlánrewájú Álímì àbí ó dúró déédéé.
Abẹ́rẹ́kẹ́rẹ́ show.
Ẹ lè tẹ Abẹ́rẹ́kẹ́rẹ́ show. Kájọ máa wòra wa, ká sò síra wa.
Ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni.
Ọmọ ẹ̀kọ́ ẹ̀kọ́
tẹ́ ẹ bá ráyè kọ́ wọlé, tẹ́ ẹ bá ń tẹ àtẹ̀jíṣẹ́ síbẹ̀, á mọ̀ bá yín kà á.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbọ́. Nínú ìwé ìròyìn Ọ̀yọ́ Truth mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí lórí ìpapòdà Olúbàdàn títí ilẹ̀ Ìbàdàn, Ọba Ọlákùlẹ́yìn. Wọ́n fi eérú fún eérú, wọ́n fi ìyókù ara bàbá ọ̀hún fún erùpẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí. Ṣèbí bí à ń rebi àdánilógún ọdún bá ń ràjò àdánilọ́gbọ̀n oṣù, Ọba Ọlákùlẹ́yìn bàbá ọ̀hún lọ nílẹ̀ yìí kò dágbà kan. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn rẹ̀ ìdájọ́. Wọ́n fi eérú fún eérú, fi erùpẹ̀ fún erùpẹ̀, fi ìyókù ara bàbá ọ̀hún fún erùpẹ̀ ní ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2025. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó jáde láti ọwọ́ ìdílé kábíyèsí ọ̀hún, èyí tí àkọ́bí ọmọ kábíyèsí tó buwọ́lù, ìyẹn Ọlásùnbọ̀ Owólabí Ọlákùlẹ́yìn, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé ní ọjọ́ Ẹtì tó ń bọ̀, ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2025 ni àwọn ti buwọ́lù láti fi ìyókù ara bàbá ọ̀hún fún erùpẹ̀ pẹ̀lú ìbuwọ́lù ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ ìṣàkóso onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, níbi tí wọ́n ti ṣe ètò ọ̀hún ní ilé ìjọsìn St Peter èyí tó wà ní Àrẹ̀mọ ní ìlú Ìbàdàn ní déédéé aago 10 òwúrọ̀. Nínú ọ̀rọ̀ ọmọọba náà, ó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé lẹ́yìn ìsìn ní ilé ìjọsìn ní ètò fífi eérú fún eérú, fífún erùpẹ̀ fún erùpẹ̀ òun náà yóò tẹ̀lé, tí ohun gbogbo yóò sì máa lọ ní wẹ̀lẹ̀mù. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ 7 oṣù keje ọdún 2025 òun ni kábíyèsí ni ó darapọ̀ mọ́ àwọn baba ńlá baba rẹ̀ tó sì jọ̀wọ́ sí ilé ayé wípé ọ̀run àgòyà, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Ọ̀yọ́ Truth bó ti fi léde. Ẹ̀yin náà fẹ́ wò ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ó máa wà níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn tàkọ́kọ́ láàárọ̀ yìí. Níbẹ̀ ni Sẹ́nitọ̀ Olújìmí ló ti ń sọ̀rọ̀ síta tó ń jẹ́ òdì mímọ̀ wípé ẹ wò ó, gbogbo àwọn ọgbọ́n àrékèrèkè eléyìí tí Òbí tó lò lọ́dún 2023 kò ní í ṣiṣẹ́ lọ́dún 2027. Sẹ́nitọ̀ Olújìmí olósọ̀rọ̀ ọ̀hún, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Èkìtì, tó yìí tún ti fi ìgbà kan rí jẹ́ aṣíwájú fún àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin tó kéré jùlọ, òun náà ló mọ̀ ti sọ̀rọ̀. Sẹ́nitọ̀ Bíọ́dún Olújìmí òun náà ló ti gbé jáde tó ní ẹ wò ó lórí ọ̀rọ̀ eléyìí pé Peter Obi òun náà ni ó lé ààrẹ Bọ́lá Tinubu kúrò lóróyè lọ́dún 2027, ó ní kò ní lè ṣeé ṣe. Nígbà tó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí ó ṣe lánàá òde yìí lójú òpó móhùnmáwòrán kan, níbẹ̀ náà ló ti ń sọ̀rọ̀ tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ètò eléyìí tí Peter Obi tó tún ti ń tò kalẹ̀ tí ó fi papọ̀ mọ́ ọdún 2023, ǹjẹ́ ẹ gbàgbé, ń bẹ́ rántí, ǹjẹ́ ẹ gbàgbé wípé lọ́dún 2023 wípé àwọn ètò kan wà tí Peter Obi ń lò wípé wọ́n fẹ́ fi ọwọ́ lágbà àwọn apá àbìkan lójú, wọ́n fẹ́ ṣe kinní kan eléyìí, àwọn èèyàn wo mọ́ làwọn ni ẹja lò nígbà ó yá ló lo pé àgbàlagbà ó ti dàgbà jù, ọmọ èké ló lè ṣe, ó tún lòyún náà ní gbogbo àwọn ẹ̀yún Làwọn èèyàn ti á wá rí báyìí pé ẹ̀ẹ́n ibẹ̀ ń tẹ́ ẹ ní ò lè ṣe ń gbà náà, òun ló ń ṣe lọ́wọ́ yìí. Sẹ́rí gbogbo àwọn tó wá lò ń gbà náà kò lè ṣiṣẹ́ lọ́wọ́ tá a wà yìí, àyàfi kíni, àyàfi tó bá tún mú àwọn nǹkan míì tó tún mú wá. Ṣùgbọ́n sẹ́rí Bọ́lá Tinubu yìí, olóṣèlú ni bàbá yẹn. Bàbá yẹn mọ̀ nípa òṣèlú, is a politician. Tinubu bó ti kọ́nù wọn ni ẹ wo tó bá ti di ọdún 2027, gbogbo àwọn ètò eléyìí tí Peter Obi tó tún ti là lálàkalẹ̀ láti fi lo ipe ẹ tóun ó lò láti fi lé ààrẹ kó ní gbogbo eléyìí ò lè ṣiṣẹ́. Olújìmí ó wá sọ ìdí rẹ̀ tóun fi kúrò nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lọ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní ẹ wò ó, òun rí ìlànà àti ètò eléyìí tí bàbá Bọ́lá Tinubu àti òye tó wà lórí tí bàbá ń lò láti fi tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò, ẹ má jẹ́ n parọ́ fún yín, àkọ́kọ́ rèé tá a ní ẹni tó jẹ́ pé ó jìngìrì nínú òṣèlú gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Tinubu. Ọmọ tó fẹ́, he knows his onions, bọ́n ṣe kọ́nù, ọmọ tó fẹ́, ó sì mọ gbogbo àwọn olóṣèlú tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà mo fẹ́ lè sọ wípé gbogbo àwọn tó wà lórílẹ̀-èdè yìí, òun ni Bọ́lá Tinubu ti bá ṣiṣẹ́ rí. Ó mọ ibi tó ń kálukú lè gbà tó lè bọ́ sí, ó mọ ibi tẹ́ ó mọ ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí tí ẹlòmíì tó lè lónú wọn. Ó ní ṣùgbọ́n gbogbo àwọn tẹ́ ń rí lólóṣèlú, àwọn tí wọ́n mọ̀ tán fẹ́ ni, tán bá ti rí i pé àwọn òfin àwọn òrí jẹ́ ń bì, wọ́n fò lọ bòmíì sáwọn ẹ̀yùn ìní alẹ́ Bọ́lá Tinubu kò lóore ọ̀hún, wọ́n ti lé. Ìròyìn ọ̀hún ó gùn, tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Vanguard òun náà lọ́kọ́.
Adájọ́ ní kí wọ́n ó yẹgi fún Abdulrahman tó ṣe ikú pa ọ̀rẹ́bìnrin rẹ̀ ní ìlú Ìlọrin. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o. Ọgbà ilé ẹjọ́ gíga èyí tó wà ní ìlú Ìlọrin ó kún fọ́fọ́fọ́ lánàá, bẹ́ẹ̀ ni ẹsẹ̀ kò gba èrò nígbà tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ síbi ilé ẹjọ́ ọ̀hún láti fojú sẹ̀yẹ àtàrí àti láti gbọ́ bí àwọn adájọ́ àti àwọn agbẹjọ́rò bí wọ́n ṣe fi ẹnu ọ̀rọ̀ ọ̀hún jóná lórí ẹ̀sùn ìpànìyàn àti fífi ipá bánilòpọ̀ tí wọ́n fi kan Abdulrahman Bello àti àwọn ènìyàn míì tí wọ́n jẹ́ mẹ́rin tí wọ́n jọ gbìmọ̀pọ̀ láti ṣiṣẹ́ ọ̀hún. Láti bí aago 7 òwúrọ̀ làwọn ènìyàn ti ya kẹ̀tíkẹ̀tí lọ sí ibi tí ìgbẹ́jọ́ náà yóò ti wáyé, tí wọ́n sì dúró wámúwámú ní ilé ẹjọ́ gíga náà. Ìgbẹ́jọ́ Abdulrahman Bello àti àwọn ènìyàn mẹ́rin tí wọ́n fi ẹ̀sùn ìpànìyàn kàn ló bẹ̀rẹ̀ láti bí oṣù kejì ọdún yìí lórí ẹ̀sùn wípé wọ́n ṣe ikú pa Afusat Yetunde Lawan ní ìlú Ìlọrin. Àṣekágbá ìdájọ́ bẹ̀rẹ̀ láago 9 kọjá díẹ̀ lówùúrọ̀ àná ọjọ́bọ̀ ọjọ́ 31 oṣù keje ọdún 2025. Adájọ́ Christiana Ọ̀jẹ̀ Àjàyí ó bẹ̀rẹ̀ kíka ìgbẹ́jọ́ ọ̀hún, ó sì kà á lọ sọ́tún, ó kà á lọ sósì ní déédéé aago 9 kọjá ìṣẹ́jú 10. Lẹ́yìn ọ̀rẹ́yìn, adájọ́ fi gègé lu yín kékéńkéké, ó sì ṣàlàyé pẹ̀lẹ́kùtù wípé kí àwọn ènìyàn mẹ́rin tí wọ́n fi ẹ̀sùn kàn wọ́n papọ̀ wípé wọ́n lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà, ó dájọ́ wípé kí wọ́n máa lọ sí ilé wọn ní àlàáfíà ara tó péye. Ó wá kọjú sí Ramon wípé kó kọ́ lọ lo ẹ̀wọ̀n ọdún 10 lórí ẹ̀sùn wípé ó ní ẹran ènìyàn lọ́wọ́. Bẹ́ẹ̀ ó tún ṣàlàyé wípé ìwọ Ramon yìí kí wọ́n lọ yẹgi fún un títí ẹ̀mí yóò fi bọ́ lọ́rùn rẹ̀ nítorí wípé ó òun ló ṣe kú pa Yétúndé Afusat Lawan gẹ́gẹ́ bí ìdájọ́ tí adájọ́ Christiana Ajayi tó gbé kalẹ̀. Ìwé ìròyìn Punch ó Punch ẹ̀, àwọn ìwé ìròyìn ilẹ̀ wa náà wọ́n tún jẹ́rìí gbé ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé o wípé Dino Melaye òun náà ló mọ̀ ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ sẹ́nitọ̀ tó ń sojú apá ìwọ̀ oòrùn Kogi ní ilé ìgbìmọ̀ asòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Dino Melaye òun náà ló mọ̀ ti kọ̀wé tó lóun ò ṣe ẹgbẹ́ òṣèlú People's Democratic Party mọ́, tó lóun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún. Nígbà Dino Melaye tí ó mọ̀ sọ̀rọ̀, oúnjẹ ó di mímọ̀ wípé wo ẹgbẹ́ òṣèlú ọ̀hún náà ni ó ti kùnà tí wọn ò sì ní adarí eléyìí tó ń tukọ̀ ẹgbẹ́ náà lọ́wọ́ yìí. Dino Melaye òun náà ni ó kọ̀wé fipò lẹ̀ ìyẹn ní ọjọ́ 4 oṣù keje ọdún 2025, nígbà tó kọ ìwé ọ̀hún ìyẹn sí alága ìjọba ìbílẹ̀ rẹ̀ Níbi ẹkùn ìdìbò eléyìí tí ó ti ń dìbò ní Ayétòrò Gbèdé, ìjọba ìbílẹ̀ Ìjùmù ní ìpínlẹ̀ Kogi, òun náà ni ó ti kọ̀wé o tó ní ẹ wo òun Dino Melaye, òun ò ṣe ẹgbẹ́ òṣèlú PDP mọ́. Lẹ́yìn èyí ló wáá fi ọ̀rọ̀ ọ̀hún sọwọ́ sójú òpó ayélujára X rẹ̀, ìyẹn lánàá òde yìí tí a mọ̀ sí Twitter tẹ́lẹ̀. Ó ní òun ti kọ̀wé o fi pò òun lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Lára àwọn nǹkan eléyìí tó tún kọ náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹgbẹ́ òṣèlú PDP òun náà ni wọn ò kájú wọn, tó jẹ́ pé ètò tí wọ́n fi ń ṣe, tí wọ́n fi ń tukọ̀ ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ yìí, wọn ò lè gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nínú kòkòrò ajẹnirun eléyìí tí ó ń jẹ wọ́n lọ́wọ́ yìí, bí ó ṣe pé wọn ò ní àfojúsùn eléyìí láti gba orílẹ̀-èdè Nàìjíríà kúrò nínú ipò eléyìí tí wọ́n wà. Nígbà tó wá ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé òun ò lè wà, òun ò lè ní ẹ̀mí tó dáa kó wọn wá gbégbé inú ẹgbẹ́ òṣèlú eléyìí tí wọn ò ní èrò àbí àfojúsùn eléyìí tó gbọ̀ngbọ́n. Dino ó tún tẹ̀ wájú, ó ń jẹ́ ó di mímọ̀ wípé ǹjẹ́ ẹ gbàgbé, ǹjẹ́ ẹ rántí, ǹjẹ́ ẹ rántí, ǹjẹ́ ẹ gbàgbé wípé lọ́dún 2023 eléyìí tí òun náà tóun náà sọ pé òun fẹ́ jẹ gómìnà ní ìpínlẹ̀ náà, àmọ́yé àwọn nǹkan iná ló súyọ nínú ẹgbẹ́ òṣèlú náà. Nígbà náà ó fò fẹ̀rẹ̀ kúrò ní ìpínlẹ̀, ó bọ́ sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní gbogbo nǹkan yìí òun náà ló ti á wá fojú hàn báyìí. Ẹ ti á wá rí i pé ẹgbẹ́ òṣèlú PDP tẹ́ ń wò yìí, wọ́n ṣetán láti díje dupò lọ́dún 2027. Ìwé ìròyìn Vanguard wọn ò kọ́jù bá ń lọ, olè náà òfin ní mu jù bá ń lọ tẹ́ bá fẹ́ ṣèrí ẹ̀.
Ẹ̀yin òṣìṣẹ́ elétò ìlera, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, ẹ fiyèdénú, ẹ fiyèdé kòtò ọkàn, kẹ́ ẹ fiyèdé gbogbo ara o. Ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ó sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ṣe ti àwọn òṣìṣẹ́ elétò ìlera wípé kí wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé. Ìjọba àpapọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ báyìí ṣe ti gbogbo àwọn elétò ìlera káàkiri kọ̀rọ̀kọ́ndù orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ìyá agbẹ̀bí àti àwọn dókítà, wípé kí wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì, ṣùgbọ́n kí àwọn jọ sọ àsọyépọ̀ láti fi orí ìkòkò sọ ọ̀ọ́dúnrún bí kinní ọ̀hún bí yóò ṣe dúró déédéé ní orílẹ̀-èdè yìí. Nínú ọ̀rọ̀ tí mínísítà tó ń rí sí ètò ìlera ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ ìlera ọ̀hún, ìyẹn ọ̀jọ̀gbọ́n Ali Pate, òun ni ó fi ọ̀rọ̀ yìí léde nígbà tí wọ́n ṣe ìpàdé ìgbìmọ̀ tán, tó sì ń ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún fún àwọn oníròyìn tí wọ́n wà ní ilé ìgbìmọ̀ asòfin wípé àwọn yóò ṣe ìpàdé papọ̀ pẹ̀lú wọn, àti wípé o àwọn fẹ́ kí àwọn sọ àsọyépọ̀, kì í ṣe wípé kí wọ́n máa yanṣẹ́lódì òun ní kókó, ṣùgbọ́n kí àwọn jọ sọ àsọyépọ̀, kí àwọn ó sì wo ibi tí àwọn yóò gbé ọ̀rọ̀ náà sí. Ó ní ohun gbogbo tó ń ṣe wọ́n ni àwọn ti mọ̀, àti wípé àwọn yóò ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn olórí àwọn òṣìṣẹ́ elétò ìlera ọ̀hún, bíi àwọn olórí àwọn ìyá agbẹ̀bí, àwọn dókítà àti gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn níbi ètò ìlera, kí àwọn jọ fi oríkorí, fi ìmọ̀ kó ìmọ̀, kí àwọn ó sì fi orí ìkòkò, kí àwọn ó fi sọ̀ọ́dúnrún, gẹ́gẹ́ bí mínísítà tó ń rí sí ètò ìlera bó ṣe wí. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn náà jáde, ẹ lè mú kẹ̀yẹ́wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Bashir El-Rufai òun náà ni ó mọ̀ tí ń sọ̀rọ̀ tó ní ẹ wò ó, Òbí òun náà ni ó ní àǹfààní láti lè Tinubu kúrò lóróyè, àǹfààní rẹ̀ pọ̀ òun ju ti Àtíkù lọ o. Bashir El-Rufai òun ló sọ bẹ́ẹ̀ nínú ìwé ìròyìn Nigerian Tribune, òun náà ni ó sì ti kọ́. Bashir El-Rufai, ẹni tí ó jẹ́ ọmọ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasir El-Rufai, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ wípé ẹni tí ó jáde dupò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023, ìyẹn ọ̀gbẹ́ni Peter Obi, ó mọ̀ ní ọwọ́ sókè ìyẹn ju ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Atiku Abubakar, yẹn láti lé Bọ́lá Tinubu kúrò lóróyè lọ́dún 2027. Nínú ọ̀rọ̀ kan eléyìí tí ó fi síta lójú òpó ayélujára rẹ̀ ní orí òpó ayélujára X rẹ̀ lánàá ọjọ́bọ̀ Thursday, òun náà ní Bashir òun náà ló ti sọ tó ń jẹ́ ó di mímọ̀ wípé tí wọ́n bá fa Òbí lẹ̀ láti jẹ́ kí ó léwájú nínú ẹgbẹ́ òṣèlú kankan lórílẹ̀‐èdè yìí, ó sì ní ipa láti lé ààrẹ Bọ́lá Tinubu kúrò lóróyè Ju kí wọ́n wá mú ẹni tó ti fi ìgbà kan rí jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP, tó tún ti á fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tó wá wá láti apá àríwá orílẹ̀‐èdè yìí, ó ní kò ní lè ṣeé ṣe. Ó ní yàtọ̀ sí pé ẹ Òbí ó ní bí ìgbà tó gbajúgbajà bí ìsáná ẹlẹ́ẹ̀ta ní ìgboro orílẹ̀‐èdè Nàìjíríà, tí àwọn ọ̀dọ́ tí ẹ sì ń ṣe àtìlẹ́yìn eléyìí tó lóorin fún. Ẹ wò ó, bẹ́ẹ̀ yẹn bá fi Àtíkù lẹ̀ tó fi Òbí lẹ̀, àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n tó sẹ́yìn Òbí kí wọ́n tó lè mú Àtíkù. Ó ní lóòótọ́ Àtíkù tá à ń wò yìí, ẹni téèyàn lè sọ wípé ọ̀gá àgbà ni nípa tòṣèlú, nípa tìrírí, nípa gbogbo nǹkan, ọ̀gá ni o. Ṣùgbọ́n ọ̀gá ò ká ní tó wà ń ta ní ìsìn bí ó ṣe pé bó o ní àwọn èèyàn bí ẹ ṣe ní alátìlẹyìn sí, pàápàá jùlọ lágbára pínre láàrin ìkan ò gbọ́dọ̀ jù kàn bí oríkì àwọn ọlálọ́mí wípé ẹ mọ̀ pé tá a bá ti pín lọ sápá sáùfù, yóò lọ sí nọ́ọ̀tì, yóò sì àwa máa lọ káàkiri bá a ṣe ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà run. Ó lélẹ́yìí yóò tún ṣe àkùdé ìyẹn fún Àtíkù lọ́dún 2027. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá rí Òbí, tí èèyàn bá gbé Òbí dání, tí ẹ wá fún ní ẹni tí ó wá láti apá àríwá kó jẹ́ igbákejì, ẹ wò ó, yóò wọlé sọ bí elékùọ́ ni o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ́ kù tẹ́ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Nínú ìwé ìròyìn The Nation ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí lórí yíyan Olúbàdàn tuntun. Àwọn Olúbàdàn pẹ̀lú àwọn ìgbìmọ̀ Olúbàdàn ni wọ́n ti ń foríkorí báyìí láti ṣe ìpàdé kan ní ọjọ́ Ajé, èyí tí wọ́n fi fa ọwọ́ ẹni tí Olúbàdàn ọ̀hún tó sún kàn, tí wọ́n fi fa ọwọ́ rẹ̀ sókè láìpẹ́ ọjọ́ ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ tí a mú ní ìgbìmọ̀ Olúbàdàn ni wọ́n ti ń foríkorí báyìí o, wípé ìpàdé kan yóò wáyé ní ìlú Ìbàdàn ní ààfin Olúbàdàn èyí tó wà ní Òkè Arẹmọ ní ìlú Ìbàdàn. Níbẹ̀ ni wọ́n sì ti fi orí ìkòkò ni wọ́n ti fi sọ ọ̀ọ́dúnrún láti fa ọwọ́ ẹni tí ipò àti oyè Olúbàdàn náà tó yí kàn. Níbẹ̀ ni wọ́n ti fi fa ọwọ́ kábíyèsí ọ̀hún sókè. Tí wọ́n bá fa ọwọ́ ọba Rasheed Ládọjà, tí wọ́n bá fa ọwọ́ rẹ̀ sókè láti di Olúbàdàn tuntun, òun ni yóò jẹ́ Olúbàdàn 44 gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation gẹ́gẹ́ bí ó ṣe fi léde. Wọ́n sì ṣàlàyé wípé wọ́n ti fi ìwé ṣọwọ́ sí gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ àti àwọn tí ọ̀rọ̀ kàn láti péjú pésẹ̀ síbi ìpàdé ọ̀hún kí wọ́n lè mọ̀ àti kí wọ́n lè fi ọ̀rọ̀ jọ̀rọ̀ lórí ọ̀rọ̀ náà. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe ìpàdé ọ̀hún tán, wọ́n sì fi ìwé láti fi ṣọwọ́ sí ẹni tí ó ń rí sí ọ̀rọ̀ tó kan oyè jíjẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí gómìnà Ṣèyí Mákindé yóò sì fi gègé rẹ̀ yóò fi buwọ́ lu ìwé ọ̀hún wípé kí wọ́n máa tẹ̀ síwájú. Ìpàdé ọ̀hún òun ní ìrètí wà yìí pé yóò wáyé ní ọjọ́ kẹrin ọjọ́ Ajé gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Nation gẹ́gẹ́ bí ó ṣe fi léde nínú ọ̀rọ̀ tí ẹnìkan tí ó fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀, ìyẹn ọba Tajudeen Ajíbọ́lá, òun ni ó fi ìwé ìpè sí ìpàdé ọ̀hún ló fi ṣọwọ́ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn wípé àwọn ń fi ìwé yìí àwọn fi ń pè yín sí ìpàdé èyí tí yóò wáyé ní ọjọ́ Ajé láti jọ foríkorí fi ikùn lukùn láti sọ̀rọ̀ nípa ẹni tí Olúbàdàn tuntun ọ̀hún tí ó kàn. Tí ẹ̀ bá gbàgbé, ọba Ládọjà òun ni ìrètí wà wípé ó yẹ kó padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà ní òpin ọ̀sẹ̀ yìí torí pé bàbá náà ti ta kọ́sọ́ kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìrètí wà yìí pé yóò padà wá ní òpin ọ̀sẹ̀ yìí láti mọ bí ohun gbogbo ṣe ń lọ nípa jíjẹ oyè Olúbàdàn tuntun ọ̀hún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn The Nation tó jáde láàárọ̀ yìí, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí ló wà. Níbẹ̀ ni Nicholas Felix òun náà ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ẹ wo ẹgbẹ́ òṣèlú ADC, wọn ò ní ìkápá láti lé Bọ́lá Tinubu kúrò lóróyè lọ́dún 2027. Ẹni tí ó ti fi ìgbà kan fi èrò tiẹ̀ náà póun fẹ́ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, Dókítà Nicholas Felix òun náà ló mọ̀ ti sọ̀rọ̀ Tó ní ẹ wò, ẹgbẹ́ òṣèlú African Democratic Congress eléyìí tẹ̀ ń wò yìí, ó ní wọn ò ní ìkápá kankan láti lé ìṣèjọba eléyìí tó wà lóróyè, pàápàá jùlọ ààrẹ Bọ́lá Tinubu, kúrò lóróyè nínú ìdìbò gbogbogbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Dókítà Felix Ona ló sọ̀rọ̀ yìí lánàá òde yìí ní ìlú Suleja ní ìpínlẹ̀ Niger, nígbàtí ó ń pín epo bẹntiró ọlọ́pọ̀lọpọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀, ó ń jẹ́ ó di mímọ̀ wípé kìí ṣe pé ẹ̀tọ́ Bọ́lá Tinubu ni láti wà lóróyè, ṣùgbọ́n téèyàn bá ti ní àfojúsùn, òun náà ni ó padà gba tíkẹ́ẹ̀tì láti jáde dupò gẹ́gẹ́ bí ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí òun náà ti fi ìgbà kan rí fi ìdùnnú tiẹ̀ náà àbí fi èrò tiẹ̀ hàn pé òun náà fẹ́ jẹ ààrẹ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ẹ wá ariwo lásán òun náà ni ariwo tí ẹgbẹ́ òṣèlú ADC tí ń pa, òun fi ọwọ́ rẹ̀ sọ̀yà, kódà ó fi fígọ̀ ọbẹ̀. Ó ní tó bá di ọdún 2027, ìbò tí Bọ́lá Tinubu tí ó rí, ó kéré tán yóò rí ìbò lọ́nà mílíọ̀nù lọ́nà 15, 15 million votes, òun náà ni yóò rí. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní nínú ìṣèjọba àwa ara wa, ó ní èyàn ò gbúdọ̀ mọ dúndò pé àwọn kan ń la halẹ̀, wọ́n halẹ̀ halẹ̀. Ó ní gbogbo ariwo tó ń pa òun, ǹjẹ́ yìí ti gbọ́ èyí tí wọ́n ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Wọn ò sọ nǹkan kan, wọ́n kàn ń pariwo lásán náà ni, bíi kí wọ́n máa fẹnu àtẹ́ ba ìṣèjọba tó wà lóróyè, ṣùgbọ́n kí wọ́n ṣe, ǹjẹ́ ẹ gbọ́ lẹ́nu wọn rí? Wọn èyí tí ì ṣe. Ó ní sẹ́ẹ̀rí wọ́n kóra wọn jọ ni, ṣùgbọ́n wọ́n padà túká. They will gather but they will scatter. Bó ṣe sọnù bí ẹ ṣe ń kóra wọn jọ, ẹ̀yìn ò rí o, wọ́n padà túká. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ìwé kọ́bọ̀ kọ́ ní Nigerian Tribune tẹ̀ ẹ bá fẹ́ ṣẹ̀rí ẹ̀.
Jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí. Èyí ni láti kéde ètò àdúrà ọlọ́jọ́ 8 ti Alhaj Ta Salau Ọlọ́run lólowó olówó sókè, èyí tí yóò wáyé ní ọjọ́ Sunday, ọjọ́ Àìkú, ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2025 ní Bòdè Community Primary School ní aago 10 òwúrọ̀. Àwọn tí à ń retí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn pàtàkì pàtàkì ni yóò péjú pésẹ̀ síbi ètò ọ̀hún. Lára wọn ni igbákejì gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àti àwọn ìkànlú míì. Oníwàásí ọjọ́ náà ni Alhaj Sheikh Abdulmujid Aláwàyè àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn míì ni yóò wà níbi ètò náà. Olùkéde Alhaj Waheed Ọlọ́runlólówó olówó ń sòkè. A ó máa retí yín o. Ká tẹ̀síwájú níbi ìròyìn ọ̀hún. Arákùnrin kan rèé tí wọ́n fi páńpẹ́ ọba mú nítorí wípé ó da ìdọ̀tí síbi tí kò yẹ ní ìpínlẹ̀ Èkó. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń rí sí ètò láti jẹ́ kí àyíká kó mọ́ tónítóní ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti fi páńpẹ́ ọba mú arákùnrin kan, Steve Oyewere, ni wọ́n ti fi páńpẹ́ ọba mú báyìí nítorí pé ó da ilẹ̀ síbi tí kò yẹ ní àdúgbò kan ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde, wọ́n fi páńpẹ́ ọba mú arákùnrin ọ̀hún ní déédéé aago 7 ó kọjá ìṣẹ́jú 15 ní òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun, nígbà tí ó ń gbìyànjú láti sá mọ́ wọn lọ́wọ́ tí wọ́n sì fi páńpẹ́ ọba mú un. Àwọn ènìyàn ni wọ́n ti mọ̀ wípé wọn ò gbọ́dọ̀ da ilẹ̀ sí ibi tí kò yẹ ní ojú òpópónà ní ìlú Èkó, ṣùgbọ́n arákùnrin yìí ni ó kọtí ọ̀gbọ́n yìí tó sì tàpá sí òfin tí ìjọba ìpínlẹ̀ Èkó gbé kalẹ̀ láti jẹ́ kí agbègbè àti ìpínlẹ̀ Èkó kó mọ́ tónítóní. Nínú ọ̀rọ̀ tí akẹ́tọ̀ọ́ àti ọ̀gá àgbà fún àwọn àjọ tó ń rí sí kí àyíká ìpínlẹ̀ Èkó kó mọ́ tónítóní, ìyẹn Múyìwá Gbádégẹṣin, òun ni ó fi ọ̀rọ̀ yìí síta lójú òpó ayélujára X rẹ̀, tó sì jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀ wípé arákùnrin ọ̀hún ó gbìyànjú láti tàpá sí òfin ìjọba ìpínlẹ̀ Èkó, ṣùgbọ́n àwọn elétò tí wọ́n ń rí sí kí àyíká kó mọ́ tónítóní wọ́n mọṣẹ́ wọn bí iṣẹ́ tí wọ́n sì fi páńpẹ́ ọba mú yóò fojú wé iná òfin tí yóò sì jó lamba pa níwájú òfin pẹ̀lú ọ̀ràn àti ìgbésẹ̀ tó gbé yìí. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ń jáde o, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ó wà nínú rẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ẹni tí òun náà jẹ́ ìkàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé Ẹ wo Peter Obi lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú PDP yóò jáwé olúborí tako ẹnikẹ́ni tó bá wá láti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà. Jerry Gana òun náà ni ó sọ bẹ́ẹ̀. Ara àwọn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ ẹgbẹ́ òṣèlú nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party àti tó tún ti fi ìgbà kan rí jẹ́ mínísítà fún ètò ìròyìn lórílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀jọ̀gbọ́n Jerry Gana, òun náà ló ti sọ̀rọ̀ wípé tí Peter Obi tó bá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP padà, ó ní kò sí ẹnì kankan eléyìí tí ó bá wá láti inú ẹgbẹ́ òṣèlú kankan ní àti apá àríwá orílẹ̀-èdè wa Nàìjíríà tí ò ní gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ rẹ̀ láti jáde dupò. Gana náà ló sọ̀rọ̀ yìí nígbà tí ó ń yọjú sí orí ojú ètò kan eléyìí tí wọ́n pè sí ní ọjọ́ Wednesday eléyìí tó kọjá yìí. Níbẹ̀ ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ó ṣeé ṣe o kí Peter Obi kó padà sínú ẹgbẹ́ òṣèlú PDP, bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú African Democratic Congress òun náà ni wọ́n sọ pé wọ́n jọ ń ṣe báyìí. Ó ní ṣùgbọ́n Peter Obi eléyìí tó jáde rúpò lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́dún 2023 nígbà tó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2022, lẹ́yìn èyí náà ló sì darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú Labour Party. Wọ́n ní ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP tó fi ń lẹ̀ ńgbà náà ilé rẹ̀ ní ó sì lè padà wá, ṣùgbọ́n kò sẹ́nikẹ́ni eléyìí tí wọ́n lè fún ní tíkẹ́ẹ̀tì láì ṣe Peter Obi ìyẹn tó bá padà wá sínú ẹgbẹ́ òṣèlú PDP. Àwọn sì ní ìgbàgbọ́ wípé tó bá wá ẹgbẹ́ òṣèlú PDP, ipò eléyìí tó dáa òun náà ni ó wà. Jerry Gana òun náà ló sọ̀rọ̀ ọ̀hún. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Nínú ìwé ìròyìn Punch náà ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Iléeṣẹ́ ọlọ́pàá, àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin àgbà ni wọ́n jọ ṣe ìpàdé papọ̀ láti gbé ojú agan sí gbogbo àwọn tí wọ́n ń fọ́ ọ̀pá epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú ìwé ìròyìn Punch ọ̀hún, ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó gba àlejò àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin, pàápàá jùlọ àwọn ọmọ ìgbìmọ̀ lórí ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi mọ́ àwọn ọmọ ìgbìmọ̀ tó ń rí sí ọ̀rọ̀ tó kan ọmọnìyàn ní orílẹ̀-èdè yìí. Nínú ìpàdé ọ̀hún ni wọ́n ti ṣàlàyé pé àwọn yóò gbé ojú agan sí gbogbo àwọn olè, àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò alọ́kólóhunkígbe, àwọn tí wọ́n ń da omi àlàáfíà orílẹ̀-èdè yìí lúrú, wípé àwọn yóò gbé ojú agan sí wọn láti fi páńpẹ́ ọba mú wọn àti láti dá wọn lọ́wọ́ kọ́, nítorí pé wọ́n ń ba dúkìá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Àwọn ọmọ ìgbìmọ̀ náà ní ọ̀kan lára àwọn sẹ́nítọ̀ Nwonko ni ó kó sòdí láti ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá AGP Káyọ̀dé Adéolú Ẹgbẹ́tókun, tí wọ́n sì ṣe ìpàdé ọ̀hún lánàá ní ọjọ́bọ̀ oṣù keje ọdún 2025. Nínú ìpàdé náà ni wọ́n ti ṣàlàyé wípé gbogbo nǹkan tí àwọn tí wọ́n jẹ́ olè tí wọ́n ń fọ́ ọ̀pá epo tí wọ́n ń ṣe yìí, wọ́n ń ba dúkìá orílẹ̀-èdè Nàìjíríà jẹ́. Olójú òsì nílájú rẹ̀ kalẹ̀ kí tàlùbọ́ kó wọ̀ ọ́. Fún ìdí èyí, àwọn ti ṣetán o láti ta ìpòrò gan pẹ̀lú wọn àti láti fi ojú wọn ba ilé ẹjọ́, gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe jábọ̀ rẹ̀. Ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀. Kádì ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa, ìgbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ẹ̀kọ́ dára púpọ̀, ẹ̀kọ́ ló láyé táwa yìí sẹ́.
St Michael Catholic College, ilé ìwé tí wọ́n ti ń kọ́mọ lẹ́kọ̀ọ́ tó yè koro ní ìlànà ìgbàlódé. The school where heart and mind unite, learning, growing, shining bright, faith, values and knowledge. Bẹ́ẹ̀ni, àwọn olùkọ́ tó dángájíá ni ó ń kọ́ àwọn akẹ́kọ̀ọ́ tiwa. St Michael Catholic College, wọ́n wà ní agbègbè tí ó palọ́lọ́, serene environment. Àwọn ohun èlò ìkẹ́kọ̀ọ́ ìgbàlódé ni wọ́n tún fi ń kọ́ àwọn ọmọ. Wàyí o, entrance examination yóò wáyé ní àwọn ọjọ́ wọ̀nyí: ọjọ́ 12 oṣù keje, July 12, ọjọ́ 2 oṣù kẹjọ, August 2, àti 30 ọjọ́ oṣù kẹjọ, August 30, 2025. Àwọn ibi tí ẹ ó ti rí fọ́ọ̀mù ilé ẹ̀kọ́ náà gbà nìwọ̀nyí: St Michael Catholic College, Òkè Sẹ̀lẹ̀ Òkè O; St Michael Catholic Nursery and Primary School, Ìṣíà Òkè O, tàbí
St Mary Catholic Nursery and Primary School, Ìwéré Òkè.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè Mrs Beatrice Ọláyíwọlá sórí nọ́mbà yìí: 08068300436. St Michael Catholic College, knowledge is light.
Káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò ì tán síbẹ̀ o, ó ń sún sápá iwájú. Ẹ̀ kú kalẹ̀.
Ẹ kú kalẹ̀. Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti mú ìròyìn eléyìí. Níbẹ̀ ni wọ́n ti ń jó di mímọ̀ wípé nínú ẹgbẹ́ òṣèlú APC, òun náà ni wàhálà ló ti ń gbogbo sí o, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Rivers, látàrí bí àwọn igun eléyìí tí wọ́n pera wọn ní igun pẹ́kẹ̀ tí wọ́n fi gbé ẹni tí òun jẹ́ Yilwatda tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ látàrí ètò ìdìbò ní ìjọba ìbílẹ̀ eléyìí tí ó fẹ́ wáyé ìyẹn ní ìpínlẹ̀ Rivers. Òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn igun kan, òun náà ni wọ́n ti gbé igun kejì nínú ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ń gbéra wọn lọ ilé ẹjọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá rántí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rántí pé nígbà tí lọ́dún 2023, òun náà ni àwọn igun kan eléyìí ni tí wọ́n wá ní agbègbè ti Bẹ́kẹ̀, òun náà ni wọ́n ti jó di mímọ̀ wípé àwọn ò ṣe ẹgbẹ́, àwọn ò ṣe igun ti Yilwatda, àwọn ò ṣe mọ́, látàrí bí ó ṣe jẹ́ pé ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC nígbà náà, Abdullahi Ganduje, òun náà ló kó àwọn kan sòdí. Wọ́n nínú àwọn tó wá kó sòdí ọ̀hún àti wá rí ẹni tó mú dání, òun náà ni igun tẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú náà, ìyẹn Nentawe Yilwatda. Nígbà tí ó wá di pé wọ́n ti wá ń sọ pé ẹni báyìí òun làwọn fẹ́ fà á lẹ̀ ìyẹn fún ẹni tí ó jáde dupò ní ìjọba ìbílẹ̀ ìyẹn ní ìpínlẹ̀ náà. Níbẹ̀ ni àwọn igun eléyìí tí Chief Tony Okocha tóun kó sòdí náà tí a wá sọ pé àwọn ò pe àwọn ẹgbẹ́ eléyìí tó jẹ́ ti Yilwatda, àwọn ò pè wọ́n lẹ́jọ́ o. Eléyìí náà ló sì fà á tí wọ́n ti ń jó di mímọ̀ wípé ìṣòro inú ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Rivers, òun náà ló tún ti gba ọ̀nà míì yọ o. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí tó ṣàlàyé pé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá tún ti buwọ́lu kí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè Nàìjíríà kó sì tẹ̀síwájú lórí ipò rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti fi ọdún kan kún ọdún tí ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí, ìyẹn Nigeria Customs Service, ẹni tí ó jẹ́ adarí wọn ọ̀hún, òun ni Bashir Adéwálé Adéníyì, wípé kó tẹ̀síwájú títí de ọdún 2026 tí ó ń bọ̀ lójú ọ̀nà rere. Tí ẹ bá gbàgbé, ó yẹ kí sáà ẹni náà kó kẹnubọ̀pọ̀ ní ọjọ́ 31 oṣù kẹjọ ọdún 2025 tí a wà yìí, ṣùgbọ́n pẹ̀lú bí bàbá ṣe sún ìgbà tí ẹni náà tí ó lò ní orí ipò sí iwájú, ẹni náà ni yóò wà ní ọ́fíìsì títí de oṣù kẹjọ ọdún 2026. Nínú ọ̀rọ̀ kan tí agbẹnusọ àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì lórí ìfilóde àti ààtò ìlú Báyọ̀ Ọ̀nànúgà tó jẹ́ kí ọ̀rọ̀ náà kó di mímọ̀, òun ni ó ṣàlàyé wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá tún ti buwọ́lu kí Adéníyì tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ aṣọ́bodè kó tún lo ọdún kan sí látàrí kó lè parí oríṣiríṣi àwọn iṣẹ́ àkànṣe àti ètò kan tó ń lọ ní iléeṣẹ́ náà lọ́wọ́ láti máa ṣàmúlò àwọn ọgbọ́n ìgbàlódé láti fi ṣiṣẹ́ wọn. Wọ́n ní ẹni tó wà lórí ipò yìí òun ni ó yẹ kó parí àwọn iṣẹ́ yìí. Ìdí rèé tí wọ́n fi fi ọdún kan tí wọ́n fi kún ọdún rẹ̀ sí. Ìwé ìròyìn Punch ló Punch rẹ̀ ọ̀hún jáde, ẹ lè mú kẹ́ yẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tó ń jókòó sí ìpínlẹ̀ Kano, òun náà ni wọ́n ti sọ pé kí arákùnrin kan kó lọ sáré lo oṣù 3 pa ní ọgbà àtúnirọ̀ látàrí pé ó sun táyà lójú òpópónà. Ní ilé ẹjọ́ májísírèètì kan eléyìí tó fi èdè kalẹ̀ sí ìpínlẹ̀ Kano lábẹ́ adájọ́ májísírèètì ọ̀hún Anwalo Yusuf, òun náà ni ó mọ̀ ti dájọ́ fún arákùnrin kan Ibrahim Abubakar, ẹni tí wọ́n sọ pé kó lọ sáré lọ pa sí ọgbà àtúnirọ̀ fún oṣù 3. Kí ni wọ́n ló ṣe? Wọ́n ló sun táyà ní ojú òpópónà. Lẹ́yìn náà ni wọ́n sọ pé ẹ̀sùn eléyìí òun náà ni ó dá sí àárín ìlú tó jẹ́ pé ó lè ba ìlera ara àwọn èèyàn jẹ́, ara àwọn agbègbè eléyìí tí àwọn agbẹnu eléyìí tó mójútó ètò agbègbè ní ìpínlẹ̀ náà ní ìjọba ìbílẹ̀ eléyìí tí ó wà lábẹ́ Barrister Bahija Aliyu, òun náà ni wọ́n jó di mímọ̀ wípé ẹjọ́ arákùnrin ọ̀hún òun náà ní ẹ mú wá o látàrí bí Àwọn ọlọ́pàá tí wọ́n wà ní ojú òpópónà ní agbègbè Tunkutawa, òun náà ni ẹ sọ pé wọ́n rí arákùnrin ọ̀hún tó sì ń sun táyà lójú òpópónà eléyìí tó sì mú èéfín eléyìí tó pọ̀ tó mú jáde. Wọ́n ní láti lẹ́yìn ìgbà tí àwọn ará agbègbè ọ̀hún tí wọ́n sì mú ẹjọ́ wá wípé ẹ wo arákùnrin yìí Ibrahim, gbogbo ìgbà òun náà ni ó di pé ó máa ń sun táyà ní agbègbè yìí, kò sì bá àlàáfíà ara tàwọn mu tó bá bá tiẹ̀ mu. Ìdí rèé táwọn fi mú ẹjọ́ rẹ̀ wá o. Lẹ́yìn ìgbà tí wọ́n wá gbé ẹjọ́ rẹ̀ lọ sí iwájú ilé ẹjọ́ májísírèètì, níbẹ̀ wọ́n ti á sọ pé arákùnrin má bínú o, kí lórí lọ́bẹ̀ tó o fi gaaru ọwọ́ o tá a bá bí ni. Wọ́n ní ó wá ní à ẹ òun fẹ́ sun táyà ni, ṣùgbọ́n ibi tó ń ti lè ráyè sun òun náà lòun ti sọ wàá mọ̀ pé táyà tó ń sun yìí ó lè da àlàáfíà àwọn èèyàn láàmú, àbí ẹni tó bá fà á símú sọ ò mọ ìṣòro tó lè mú bára. Ó lóun ò mọ̀, ó dá o, àyè wá sọ pé àìmọ̀ àìmọ̀ nílé ẹjọ́ o, tí a wá délé ẹjọ́ báyìí o, ibi tó ti lọ mọ̀ òun náà láàrùn ọ lọ. Wọ́n bá ní bóyá kó o sáré lọ oṣù 3 pa kó o sì dé pa, nígbà tó o bá fi dé ó ti mọ̀ pé irú bẹ́ẹ̀ ní ìsìn òní rí kan sun táyà, yóò ti padà mọ́ ọ la nígbà tó o bá fi dé nílé. Ládájọ́ bá ní arise, wọ́n bá fi igi lulẹ̀.
Court.
Ẹ o ṣeun, o máa ń tètè lẹ́yìn náà pé lánàá mo sọ fún ọ pé lẹ́yìn arise in court, arise court, o ṣeun.
Bó o bá gba ilé ẹjọ́ lọ, ọ̀rọ̀ ilé ẹjọ́ lèmi náà fẹ́ kà ní ìpínlẹ̀ Ondo. A ò ní rẹ́jọ́, bẹ́ẹ̀ ni a ò ní rí ohun tí kò dára o.
Kì í ṣàdúrà tí lọ́ọ̀yà lè gbà sàmí sí o.
Tí wọ́n bá rẹ́jọ́ bóun ó ṣe jẹun, ìyàwó lọ́ọ̀yà kí wọ́n mọ̀ gbàdúrà ni pé ọkọ mi kọ́lọ́run jẹ́ ọ̀rẹ́jọ́ o.
Ìyàwó lọ́ọ̀yà mọ̀ sọ pé irọ́, ọkọ tòun ó rẹ́jọ́ o.
Ọkọ òun rẹ́jọ́ o. Ó bá sì jẹ́ pé ọkùnrin náà ló fẹ́ lọ́ọ̀yà níyàwó,
ìyàwó mi ó rẹ́jọ́.
Rẹ́jọ́, Ọlọ́run jẹ́ ọ̀rẹ́jọ́. Nínú ìwé ìròyìn Daily Post ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìpínlẹ̀ Ondo ni ó sì ti jáde wá. Ilé ẹjọ́ tó ń rí sí ẹ̀hónú ìbò àti ilé ẹjọ́ kò tẹ́milọ́rùn ní ìpínlẹ̀ náà ni wọ́n tún ti fi ìdí gómìnà Lucky Ayédatiwa orí mi sàn, wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ kà sórí àga gómìnà wípé kó máa bá ìjọba rẹ̀ lọ. Gbogbo àwọn tí wọ́n ń fi ẹjọ́ pò lọ́fun pọ̀, wọ́n ní ẹjọ́ wọn òfúùtù fẹ́ẹ̀tẹ̀ àṣà tí ò ní kan ni. Ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó fi ìdí kalẹ̀ sí ìlú Àkúrẹ́ tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà ló ti fi òkodoro ọ̀rọ̀ léde wípé gómìnà Lucky Ayédatiwa orí mi sàn, òun ni ojúlówó gómìnà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, gómìnà Lucky Ayédatiwa ni wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC, tí oríṣiríṣi awuyewuye àti fàákájà tó sì ń lọ lórí bí gómìnà náà bó ṣe jáwé olúborí. Ìdí rèé tí wọ́n fi gbé ẹjọ́ ọ̀hún lọ sí ilé ẹjọ́ tó ń rí sí ẹ̀hónú ìbò ní ìpínlẹ̀ náà. Ṣùgbọ́n nínú ẹjọ́ kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá yìí ni wọ́n ti fi ìdí gómìnà náà kalẹ̀ wípé ojúlówó gómìnà ni, wípé kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ fún gómìnà ọ̀hún àfàìdùn ọ̀bọ̀. Àwọn ẹgbẹ́ alátakò, àwọn ẹgbẹ́ People Democratic Party PDP ni wọ́n jọ fẹ́ tàpóró gan tí wọ́n sì wọ́ gómìnà náà lọ sí ilé ẹjọ́ pẹ̀lú ọmọ òye wọn Agboola Ajayi. Ṣùgbọ́n àti gbẹ́ndù àti ahéré kò sí ohunkóhun mọ́ báyìí. Ilé ẹjọ́ ti dá gómìnà Lucky Ayédatiwa láre kó máa tẹ̀síwájú. Ìwé ìròyìn Daily Post ló post ẹ̀ jáde, ẹ lè mú kẹyẹ̀ wò níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí tí kò dùn mọ́ni nínú yìí náà ni wọ́n ti jẹ́ ó di mímọ̀ wípé àwọn tí wọn ò mọ ibi tí wọ́n ti jáde náà ni wọ́n gba ẹ̀mí àwọn ọmọ léńjeléńje méjì kan ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ọmọbìnrin èyí tó tuntun ti dàgbà láàrin wọn náà ó wà ń bẹ̀. Wọ́n ní tí wọ́n pe orúkọ wọn ní Ajuma Simeon àti Ọmọjọ Shuaibu, ẹni ọdún 17 àti 18. Òun náà ni wọ́n sọ wípé àwọn méjèèjì òun náà ni wọ́n gba ẹ̀mí wọn o láti ọwọ́ àwọn tí wọn ò lè dárúkọ wọn tí wọ́n dá wọn lọ́nà. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí òun náà ni ó ṣẹlẹ̀ ní abúlé kan eléyìí tí wọ́n pè ní Okeko ní ìjọba ìbílẹ̀ Ìgámẹ̀lá àti Òdòlú ní ìpínlẹ̀ náà. Wọ́n ní àwọn ọ̀dọ́mọbìnrin méjì yìí òun náà ni wọ́n ń bọ̀ láti ọjà ní ọjà tí wọ́n pè ní Ẹ̀gà Market ní dédé aago 7 alẹ́ ní ọjọ́rú eléyìí tí ó kọjá yìí náà ni wọ́n sọ pé lójú òpópónà eléyìí tí wọ́n ń gbà tí igbó sùúrù tó wà ń bẹ̀ òun náà ni wọ́n ti dá wọn lọ́nà o. Ẹnìkan tó jẹ́ pé ó ṣojú mi kòró tó nígbà tóun débẹ̀ Ní Yahaya Edibo náà ló ń jó di mímọ̀ wípé lóòótọ́ àwọn gbọ́ ariwo eléyìí tí àwọn ọ̀dọ́mọbìnrin yìí tí wọ́n ń pariwo, ṣùgbọ́n ńgbà táwọn ò fi débẹ̀ nǹkan ti ṣe wọ́n ní, ṣùgbọ́n ìkànnù wọn tó jẹ́ tí ẹ̀mí sì wà lẹ́nu ẹ̀ náà ló ń sọ fáwọn pé nígbà tí àwọn ń bọ̀ òun náà ni arákùnrin ọ̀hún ló dá wọn lọ́nà tó sì fẹ́ fi tipátipá tó fẹ́ fi bá wọn láṣepọ̀. Wọ́n ní lẹ́yìn èyí òun náà ló fi nǹkan lù wọ́n o, tó sì jẹ́ pé àwọn méjèèjì wọ́n padà jáde láyé. Kí Ọlọ́run kó ṣàánú ẹ̀yin ní ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja. Ìwé ìròyìn Punch ó jábọ̀ ìròyìn yìí wípé àwọn afurasí tí wọ́n jẹ́ ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi ẹ̀yìn wọn balẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìwé ìròyìn Punch ó jábọ̀ ìròyìn náà wípé àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n jọ tàpóró gan pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò tí kinní ọ̀hún tó sì di wípé wọ́n jọ ń ṣeré ọwọ́ fúnra wọn o. Nínú iṣẹ́ ìwádìí tí aṣojúkọ̀ròyìn ìwé ìròyìn Punch tó fi léde ló ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ìlú Òtu tí í ṣe olú ìjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú ní òru mọ́jú. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bó ṣe wí, aṣojúkọ̀ròyìn ìwé ìròyìn Punch ó jábọ̀ wípé ní ọjọ́rú ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé àwọn bandit yìí, àwọn ajínigbé yìí, wọ́n ti ń da omi àláfíà agbègbè náà rú, tó sì ti di wípé kò jẹ́ kí ọkàn àwọn ará àdúgbò náà kó balẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà sojú rẹ̀ tó fi tó àwọn oníwèé ìròyìn létí, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbẹ̀ ni wọ́n máa ń jí gbé, bẹ́ẹ̀ ni wọ́n ń da omi àláfíà agbègbè náà rú kó tó di pé wọ́n jọ tàpóró gan pẹ̀lú àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ìkúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún ó wà nínú ìwé ìròyìn Punch tó jáde láwùrọ̀ yìí, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀. Ká fẹlẹ́ yìí súnmọ́ àwọn aráalé.
Yóò ṣe òjá súnmọ́ àwọn aráalé.
07047700064 ní pápápá tá a bá ti wọlé ká lọ síbi kókó tàbí ọ̀rọ̀ tá a fẹ́ dá sí gan, torí àrà kókó láti fi ṣòfò. 07047700064. Hello.
Hello.
Hello, ẹ kú ojúmọ́ o.
Hello,
Ẹ káàárọ̀.
ẹ káàárọ̀.
Ẹ kú ojúmọ́.
Joseph Abasini sọ̀rọ̀ ní ìlú Ẹlẹ́kọ̀ọ̀kan.
Ó yá pápápá.
Kódà inú mi dùn púpọ̀ púpọ̀ nípa ọ̀rọ̀ tí president wa ti sọ nípa ọ̀rọ̀ àwọn ọmọ àlè yìí. Nítorí wọ́n ti lòyìn ẹ̀ láàánú, a sì gbọ́, a sì dá sí i. Àní pé tó kàn bá wa mójútó tó àwọn èèyàn yẹn kúrò ní ìlú àdàrú o. Ṣùgbọ́n gbà tí wọ́n ní pé wọ́n ti padà pè wọ́n tí wọ́n ti sọ̀rọ̀ lélẹ̀ yẹn, Ọlọ́run kò jẹ́ kó lè bọ̀ kó mú ọ̀rọ̀ àti nítorí pé ìlú Nàìjíríà kó má bàjẹ́.
Àmì, ẹ ṣé o, ẹ ṣé o.
Ẹ ṣeun.
07047700064, 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí.
64
Hello, ẹ kú ojúmọ́ o. 07047700064, 07047700064 lójú òpó. Hello, ẹ kú ojúmọ́ o. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ kó ètò.
À ń gbọ́ yín o, ẹ bá ṣe pápápá.
Ọ̀yà, Ọlọ́run ló ń ṣètò, ẹ ṣe pápápá o.
Nípa àwọn ajínigbé nìkan lọ́hùn kó ṣàánú wa lórí wọn.
À ń gbọ́ yín àbí?
07047700064, 07047700064, 07047700064. Hello.
Hello, àkójú o.
Ẹ káàárọ̀.
Ojúmọ́ ni o.
Àlejò lówó láti ìlú Wérélé ló ń sọ̀rọ̀.
Ẹ káàárọ̀ sà.
Yes, à ń gbọ́ yín o.
Nǹkan tí mi fẹ́ dá sí lórí ọ̀rọ̀ àáfà Abdulrahman Ìlọrin tí wọ́n ṣèdájọ́ rẹ̀ ní àná.
Yes.
Eléyìí yóò jẹ́ kí yóò fún ọ̀pọ̀lọpọ̀ ní ọgbọ́n wípé kò yẹ kí wọ́n máa hu ìwà tí ò dáa. Ìgbà tó wù yẹn nìsín, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ lọ́wọ́ àwọn adájọ́ tí wọ́n dájọ́ síbi tó dáa, torí ọ̀pọ̀lọpọ̀ aráàlú ti ń sọ̀rọ̀ wípé àkúkú nígbọ̀kẹ́mọ́, àkúkú nígbọ̀kẹ́mọ́, àwọn tó ń ṣe kí nílẹ̀ náà wá ń di rẹ̀ bẹ̀tẹ̀. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n rí ìdájọ́ yẹn dá síbi tó dáa. Ẹlẹ́ẹ̀kejì ní ti àwọn tí ó ń lé 2027, ọbẹ̀ èmi ní ADC ní o, èmi ní APC ní o, èmi ní PDP ní o. Àní ń tá sáfẹ́ ni pé kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n pawọ́pọ̀, kí wọ́n bá wa Tinubu, kí wọ́n bá wa, kí wọ́n rẹ̀ lọ́wọ́ kó lè ṣe dáadáa tá a fẹ́. Àwọn ọmọ rẹ̀ tó yẹ kó ṣe, tó yẹ kó ṣe fáráàlú ní ti dáadáa ló yẹ kó máa bá a gbà á. Àmọ́ Ọlọ́run jẹ́ Nàìjíríà ọba jẹ́ ò máa ṣàlà.
07047700064, 07047700064 lójú òpó tí ẹ fi bá wa pẹ̀kẹ́ lù ú.
47 7064.
Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín o.
Orúkọ yín bẹ̀rẹ̀ tí ń pè.
Ẹnjìnà Kúráńgà láti ìlú Ayétòrò.
À ń gbọ́ yín sà.
À ń gbọ́ yín o.
A dúpẹ́ pẹ̀lú àwọn elétò ààbò tí wọ́n ń bá wa dáàbò bo àwọn èèyàn níbẹ̀ ni Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́.
Àmín.
Èyí tí mo fẹ́ fi kún ni pé ẹ máa ń lo àǹfààní kan fún wa tá à ń pè ní abala fìjìláńtì. Lóòótọ́ àárín yẹn náà lẹ́yìn náà máa fi mẹ̀ntẹ́ẹ̀nì iléeṣẹ́ Ọlọ́run ọkùnrin lápá. Ẹ bá ṣe ìṣẹ́jú 2 yẹn bá wáyè lórí kíní yẹn máa ń ran àdúgbò lọ́wọ́.
Ó ti yé wa.
Ẹ rí i pé ọ̀nà tún nǹkan kẹta wí lásìkò fìjìláńtì àwọn èèyàn ké gbàjarè tí ẹ̀yin náà sì bá a ṣiṣẹ́ lórí ẹ̀tẹ́ bá a sọ pé wọ́n ń da àwọn èèyàn láàmú.
Ẹ ṣeun.
Látìgbà náà àwọn àkíyèsí ń wáyé tí ó fi jẹ́ pé irú ohun tí ó ń fẹ́ ṣẹlẹ̀ yìí àwọn elétò ààbò káfàró rẹ̀.
Ọ̀dà.
Ọlọ́run ràn yín lọ́wọ́.
Àmín, ẹ ṣé o.
Ọ̀dà ẹ kò sí wàhálà. Tí àwọn tí wọ́n bá polówó bá ti tán, á tún padà sábàlá vigilante.
Á tún padà síbẹ̀.
Ó níye ìgbà, kìí ṣe gbogbo, ó níye ìgbà tí wọ́n ó ṣe ìpolówó náà dà.
A sì gbọ́dọ̀ má polówó.
Ṣẹ́rí ẹ̀ ń gbọ́ vigilante tẹ̀ ń gbọ́n torí pé rédíò wà hànù ni.
Bẹ́ẹ̀ni.
Tí rédíò bá ṣiṣẹ́ Gbọ́ vigilante kankan náà.
sí hànù, níbo lẹ ti gbọ́? Rédíò sì ní wà hànù láì jẹ́ pé dísù ń ṣiṣẹ́ tàbí sólà ń ṣiṣẹ́.
tí Irú bẹ́ẹ̀ náà ṣe sọ, irú bàbá tó sọ̀rọ̀ láàárọ̀ yìí nìsín, kírú wọn náà kankan wà gbé owó kan lẹ̀ pé ẹ wo ẹni tí ó tẹ̀ wá polówó òun, àwọn gbé lẹ̀, ẹ mẹ́jọ ẹnì kankan polówó mọ́.
Ká tẹ̀ sọ pé ká tẹ̀ fojú wo pé ẹ gbọ́ 100,000 yìí, ẹ fi kún dísù.
ẹ fi kún, ẹ rí i pé
àmọ́ bá ṣe tún yọ síra wọn.
Àmọ́ bá ṣe yọ síra wọn.
Ṣùgbọ́n bóòlà ní ṣe ta ní polówó, ìpolówó gangan lẹ́ ní jẹ́ kẹ́ ẹ gbọ́ ìròyìn.
Aláìbí ò sí polówó, ohun abẹ́kẹ́gùn ò ní lòkè bí ò sí polówó torí nígbà tí ò bá gbowó.
Tó o bá ń gbọ́ tó o bá tán lọ́wọ́ alákọ̀wé a sì máa wọ́wọ́ kiri.
Owó àkíní àná yóò tún máa wá.
Tó sì bá ti lẹ́yìn èyí. Àrántí ọmọ ní gúgúrú gúgúrú pẹ̀rẹ̀rẹ̀ ẹ̀pà pẹ̀rẹ̀rẹ̀ gúgúrú pẹ̀rẹ̀rẹ̀. Owó ni owó ló ń jẹ́ báwọn.
Wàláì.
Owó ń dísù ṣe gbọ́. A ní láǹfààní láti gbé ìpè kankan mọ́ báyìí, ká rọra bomila díẹ̀ ní belenja ká wá bọ́ sí abala tó kàn. Ẹ kú kalẹ̀.
SIP 89.1 FM. Ó jalala, ó kọlẹ̀ dò. Ìkànnì SIP 89.1 FM, àgbọ́dúnú fún gbogbo elétí ayọ̀.
Oògùn kan tún ti dé, tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Oògùn kan tún ti dé, jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ewé àtegbò ni wọ́n fi pò ó. Ó wúlò fún ọlọ́mọkùnrin gidi. Tilẹ̀kùn lẹ́yìn lórúkọ rẹ̀ ń jẹ́. Jogun omi lórúkọ rẹ̀ ń jẹ́. Ọkùnrin tí yóò gbáṣú mẹ́wàá déédéé. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Ìkẹ́ ọkùnrin tó kéré òjọ́jọ́. Jogun omi ní kí o béèrè fún. Ọkùnrin tí ó gbá bọ́ọ̀lù déédéé àti gbogbo ṣẹ̀kẹ́sùn lọ. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogun omi ní kí o béèrè fún. Bó bá wá tí ló tilẹ̀kùn lẹ́yìn ara. Ẹ̀bà gbogbo rẹ̀ àwa tá sókè wáíwáí. Gbogbo rẹ̀ àwa tá sókè dáadáa. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Títí tànà ó gbẹ̀yìn ara. Ìka oṣù tí ó wálẹ̀ déédéé. Gbogbo ara tó ti kú ò táútáú. Sweet Peter ní kí o béèrè fún. Ènìyàn tí ó lè sùn déédéé. Sweet Peter ní kí o béèrè fún. Inú kíkan inú dídùn yìí ń kọ́. Sweet Peter ní kí o béèrè fún. Àtiwá tí ó lè ṣe gbọ̀nsẹ̀ déédéé. Peter ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Ewé àtẹ̀gbò ni wọ́n fi pò ó. Sí síta ní kí o béèrè fún o. Tilẹ̀kùn lẹ́yìn ní kí o béèrè fún. Jogún omi ní kí o béèrè fún. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é. Iléeṣẹ́ Rálá Fẹ́ṣọ̀ ló ṣe é o.
Ẹ kú kalẹ̀ gbogbo etí tó ń gbọ́ wa káàkiri ibi táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé fún títí òwúrọ̀ òní. Ẹ ti mọ̀ wípé iléeṣẹ́ Ralac Ventures wọ́n sì wà Pẹ̀lú wa. Ó kù bí ọjọ́ kan àbí méjì tí wọ́n ó fi kangara wọn kò ní abala tá a wà yìí.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n báyìí àwọn wọn sì wà, àwọn ni wọ́n ní abala tá a wà yìí láti fọn rere àti láti jẹ́ kí àwọn ará ìlú ó mọ̀ nǹkan tó ń jáde ní iléeṣẹ́ wọn. Alhaji Ralak Ventures, Alhaji Àbọ̀lọ́rẹ́ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralak Ventures, wọ́n sì tún ti darapọ̀ mọ́ wa lórí ètò tòní. Ẹ káàárọ̀, Alhaji.
Ẹ káàárọ̀, àtọ́kùn.
Ẹ káàárọ̀ o.
A kú déédéé òye o, a kú afẹ́rẹ́ yìí o.
Náà.
Kò ní gbòdì lára wa.
Àmín.
Àkọ́kọ́ mbẹ́, mo kí chairman pátápátá tó ní iléeṣẹ́ Ship FM, Ọlọ́run kó bá a lọ́rẹ̀ mi wọn.
Àmín o.
Ẹlẹ́kejì, mo kí ọ̀gá Ajíbádé tó di gbogbo ìkànnì Ship FM mú. Ẹlẹ́kẹta ni mo á kí ọ̀gá Oyèlékè. Bákan náà mo á kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀.
Ẹ ṣeun.
Owó rẹ̀ fẹ́, oògùn rẹ̀ fẹ́, Ọlọ́run ní pé káyé gba tèèyàn. Ọlọ́run ò ní jẹ́ káyé kọ́ tiyín o.
Àmín o.
Àmín.
Nínú ohun tó ṣòro ó sọ jù láyé, ọ̀rọ̀ ni. Téèyàn bá ti sọ̀rọ̀ lèyẹn kápọ̀ ọ̀rọ̀, téèyàn bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ ti jù yẹn lọ. Ọ̀rọ̀ tẹ́ sọ tí wọ́n ní ọyá wá tún tó sọ yẹn sọ, Ọlọ́run ò ní jẹ́ lè wí láyé.
Àmín Ọlọ́run.
Tó mo kí gbogbo àwọn èèyàn wa ní ìlú Àgọ́ Ààrẹ àti agbègbè rẹ̀, nítorí wọ́n wá jáde lọ́pọ̀ yanturu, lọ́pọ̀ lọ́kùnrin lóbìnrin, ṣèdè ní Àgọ́ Àmọ́dù ní Sẹpẹtẹrí ni. Ṣùgbọ́n mo tún fi èyí ṣàlàyé fún wọn pé èní nìkan la ní nílùú bíi nílùú Àgọ́ Ààrẹ títí ó di parí oṣù tá a tún wà yìí o. Gbogbo ẹni tó bá ní àǹfààní láti wá gba ìtọ́jú ààrẹ, ẹ jẹ́ á dìde, ẹ má jẹ́ á fi ìwòsàn wa dọ́là. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Mo wúre àkọ́kọ́ fọ́mọnìyàn láyé, àlàáfíà ni. Ẹlẹ́kejì, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ìgbà àkọ́kọ́, bẹ́ẹ̀ ni tó bá fẹ́ darapọ̀ wọ́n léṣẹ́ wa, gbogbo àwọn tó ń jáde ní iléeṣẹ́, àwọn oògùn tó ń jáde ní iléeṣẹ́ wa tó bíi mélòó kan látara rẹ̀ ní Get Up Gbamuge. Òun ló ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, ọ̀pẹ́ ẹ̀yìn, inú tó ń kọni, inú tó ń run ni, nǹkan oṣù obìnrin tí ò wá, àbò ń dúdú, àbò ń lò, àbò ń ṣe ségesège. Bákan náà a ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara, ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, pajápajá ọwọ́, pajápajá ẹsẹ̀. Atọ́kùn, ẹ̀ rí i pé níbi gbórin oríkèéríkèé ara tí ń ròyìn yìí, mo máa ń tẹnu dúró lórí ẹ̀ nítorí pé níjà yẹn pọ̀. Ọ̀pọ̀ àwọn tó wá lánàá gan, tá a bá wo nínú ìdá mẹ́ta, ìdá méjì ohun tí wọ́n ń kọ̀ǹplé jù nìyẹn. Kò dẹ̀ sí nǹkan kan tí ń bí wàhálà. Gbogbo ohun tá à ń jẹ ní dá wàhálà lẹ̀ sí wa nínú àgọ́ ara. Àkọ́kọ́, gbogbo ohun táwọn bàbá tàná ń jẹ kò sí mọ́. Gbogbo ohun tá à ń jẹ ló ń jẹ ló mi ní gbogbo ẹ̀ kẹ́míkà ni. Gbogbo ohun tá a bá láyé, ọ̀gìnìtì ló mú yìí láyé àtijọ́. Ẹ̀kọ́ gbóná àtẹ̀fọ́ làwọn bàbá wa ó rò ní wọ́n fi mu ẹ̀kọ́ gbóná, ṣùgbọ́n kò sí yẹn. Kódà gan bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ àgbàlagbà tó jẹ́ 100 èèyàn, nínú àárí 110 tó yẹ pé oúnjẹ ìgbàlódé tí ń bẹ níyì ló jẹ. Tó fún ìdí èyí, gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin tẹ lárúgbó lé, ẹ dákun, ẹ já gbìyànjú ká tọ́jú arúgbó wa. Oúnjẹ tí wọ́n ó jẹ gbẹ̀yìn náà ní kò wúlò kí wọ́n kú tán ká máa lọ ra màálùú márùn-ún mẹ́fà, kò wúlò. Ọlọ́run ti ní kémi tákè níbi yẹn. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run torí gbogbo ẹ̀yin tẹ wá nárúgbó, Ọlọ́run ò ní sin tó.
Àmín o.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́lẹ́yìn síwájú.
Àmín.
Ẹ já mójútó àwọn àgbàlagbà wa. Àbẹ́ni tí ò wá jẹ́ arúgbó náà tó nípèníjà ọwọ́ ń kú, ẹsẹ̀ ń kú, ìyára títa ni, ká má ro oorun sùn lára ìpèníjà yìí. Tó bá dìgbà míì, gbogbo òbàdí ó kàn yẹn gógógó. Tí kinní yìí bá wọnú àgọ́ ara, kódà gan béèyàn ń fẹsẹ̀ rìn lọ, èyí ó máa ní fílì ríro, àpẹẹrẹ pé ríro ń gbogbo ìgbà. Àfi tó bá dúró bí ìṣẹ́jú kan àbó bá jókòó yóò filẹ̀, tó bá tún bẹ̀rẹ̀ báyìí yóò tún máa jẹ́ ríro ni. Kò dẹ̀ sí nǹkan kan tí ń bí wàhálà nínú sẹ́ni kinní yẹn wà, iṣẹ́ ni wáyà ara tó gbé gbogbo ara dúró. Tí sẹ́n bá ti láàyè tó ní wàhálà ní máa ń ṣokùnfà gbogbo ohun tí ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́kẹta ni a ní ẹ máa rá mọ́, òun ló ń ṣiṣẹ́ papọ̀ mọ́ gbogbo sweet bitter yìí. Bákan náà la ló ní wóró tó ń ṣiṣẹ́ fún ìfúnpá gíga. Bákan náà la ló ní wóró tó ń ṣiṣẹ́ fún kéèyàn máa ṣẹ̀yọ́. Bákan náà la ní kó mọ́lẹ̀ sweet flusher, oyin la fi ṣe yẹn, gbogbo gẹ̀dẹ̀gẹ̀dẹ̀ inú àgọ́ ara ní fòdànù. Bákan náà la wá ní ilẹ̀kùn lẹ́yìn sọlédayọ̀, gbogbo létí ń ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ̀já dìde ká ní sílẹ̀kùn lẹ́yìn. Kò sí nǹkan kan tí ń bí ọmọ 30 ọdún tí ò lè ṣe lọ́dọ̀ ẹlẹ́tọ̀ rẹ̀ mọ́. Ẹlòmíà máa ní òun ṣe nínú ilé, ẹlòmíà máa ní òun ṣe ń ta, tóun bá dé nínú ilé kò ṣe. Ẹlòmíì lè níyàwó méjì, ó lè níyàwó mẹ́ta, ó lè ní òun ṣe lọ́dọ̀ ẹnìkan, òun ò rí ṣe lọ́dọ̀ ẹnìkan. Kèé sóògùn, kèé ṣe nǹkan kan. Gbogbo àwọn ohun tá à ń jẹ ní dá wàhálà lẹ̀ nínú àgọ́ ara wa. Gbọ́wọ́n tó bá ti ń rálá mí rẹ̀, ẹ̀já dìde wúyà.
Ká tètè máa bọ̀ wá sí iléeṣẹ́ wa tó wà káàkiri àtọ̀dọ̀ àwọn alágbàtà wa. Olú iléeṣẹ́ Rálàkì wà ní ìlú Ìsẹ́yìn ní ojú bàbá ní ìyànà Òkè Ayọ̀. Ìwọ tó bá ti ń bọ̀ tẹ́ ń lọ sókè mọ́lẹ̀, kìí sókè mọ́lẹ̀ la wa o. Tẹ́ ẹ bá ti dé ọmọ lójú ẹ̀yà látara lè parí bí ẹ̀kẹ́ lẹ́yìn lọ sílé bàbá wa wẹ́rẹ́ kejì. Transformer àkọ́kọ́ lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ ọ̀tún ni ẹ máa sọ. Tẹ́ bá ti débi transformer yẹn, ẹ sáà béèrè iléeṣẹ́ Rálàkì lọ́dọ̀ àwọn tó ń ta láì tó ń ṣe POS pé ilé bàbá tilẹ̀kùn lẹ́yìn lẹ́nu àbílẹ̀ gbámúge, wọn ó dàrẹ́ tì í. Bákan náà ní ìlú Òkè o, a wà ní gáràjì Ìsẹ́yìn, gáràjì ìgboro la wà, kìí ṣe toríta o, ní Òlèlè nílé bàbá wa Akíntọ́lá ọlọ́pàá. Ìwọ tó bá ti ń bọ̀ láti ẹ̀lẹ́, tó bá ti rìn díẹ̀ sísàlẹ̀, ó kàn ọ́fíìsì wa lẹ́gbẹ̀ẹ́ wa àlàáfíà. Bákan náà ẹ̀yin tẹ́ bá ń bọ̀ láti MTD, tẹ́ bá ti fi ilé polómi tútù lẹ̀ sókè, ẹ̀ kẹ́ páàkì àwọn àkómọ́ràn. Bákan náà la wá wà ní ìlú Àgọ́ Ààrẹ. Mo ṣe ń bá yín sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá, tẹ́ ti pè mí ké sí máa wà bẹ́ẹ̀, yín wà bẹ́ẹ̀ títí di tá a bá ti kí irun jìmáàtì tẹ́ á máa múra o. So ẹ tètè máa bọ̀, ọ́fíìsì wa wà lẹ́gbẹ̀ẹ́ gáràjì Àgọ́ Ààrẹ ní ilé Jogun Omi níbi páàkì Aláùsá tí ń ṣe mẹkáníìkì. Fáǹfààní gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tún ṣe wàhálà tẹ́ ń lọ ọ̀nà Òkìkí, Aláùsá tí ń ṣe mẹkáníìkì láti máa lọ pósì, ẹ̀ ní dé pósì o, ẹ̀ ti kàn màmá Habib tó ń tẹja ní ẹ̀gbẹ́ ọwọ́ ọ̀tún lábẹ́ igi ní iléeṣẹ́ wa wà.
Ọ̀dà Alhaji.
Atọ́kùn.
Ní gbogbo àwọn ibi tí ẹ ti ń ta ọjà yìí, àkókò wo ni àwọn èèyàn lè débẹ̀ tí wọ́n máa rí àwọn product yín rà, àti àkókò wo ni wọ́n máa ń close, torí àwọn tó bá fẹ́ lọ sí gbogbo àwọn ibi tẹ́ ẹ júwe?
Ẹ ṣe atọ́kùn. Gbogbo ọ́fíìsì wa, ọ́fíìsì tó wà nísẹ́yìn, bẹ́ẹ̀ débẹ̀ ń dédé aago 7, ẹ bá àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ń bẹ̀. Ọ́fíìsì wa tó wà ní ìlú Òkè Ògùn, tó bá ti tóbi déédéé aago 5 ká aago 5:30, ó tó di ijọ́ kejì.
Aago mélòó wọ́n máa ń dé tibẹ̀ yẹn láàárọ̀?
Aago 8:30 á ti wà lọ́fíìsì lókè Òwú gbẹnu bá fẹ́ lọ́bẹ̀. Ṣùgbọ́n nílùú Àgọ́ Ààrẹ, mo ti wà ń bẹ̀ láti déédéé aago 8 tìlù tí mo ti débẹ̀ gan báyìí.
Ìlú Àgọ́ Ààrẹ lẹ wà bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Àlejò wà lọ́dọ̀ mi, mo sáré wá dá àwọn ọmọ Nàìjíríà lóhùn, mo fi ní kí wọ́n dúró.
Mo ní bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí, ìlú Àgọ́ Ààrẹ lẹ wà.
Pẹ̀lú ògo Ọlọ́run, ìlú Àgọ́ Ààrẹ ni mo wà fún gbogbo àwọn tó ń pè mí láti Ṣẹpẹtẹ̀rí, láti Ṣédé ni àwọn kan tiẹ̀ ti dé láti Ṣédé tí wọ́n ti wà, tí wọ́n ti jókòó kalẹ̀ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ náà, a lásìkò lọ títí, ẹ̀já tèrè dìde wúyà. Èyíkéyìí tẹ́ ń rí nínú àgọ́ ara yín tẹ́ ẹ lè bẹ́ nìkan sọ, àbẹ́ tí ń hó ni, ẹ̀gbẹ́ kan orí ń fọ́ yẹn, àbí yẹn rìn láti bìkan ń rẹ̀yìn sí gbogbo ìgbà, àbí ìwọ ọmọ obìnrin tó jẹ́ pé nǹkan àládà rẹ kò wá bó ṣe yẹ kó máa wá, tó bá rí i lóṣù yìí, lóṣù 6 ò lè tún má rí mọ́. Ìdọ̀tí ara tó yẹ kó máa jáde lóṣooṣù tí ò jáde ni, tí ò bá ti jáde wàhálà ni, ara ó máa nìyẹn ni. Bí ẹni tí ìgbọ̀nsẹ̀ ń ṣe torí gbọ̀nsẹ̀ yẹn ṣe dáadáa, ẹ rí i pé ara ó tù bẹ́ẹ̀ náà lórí. Àbíwọ ọmọkùnrin tó jẹ́ pé o fẹ́ ṣẹ̀yọ, àìlèrẹ́yọ̀ ṣe dáadáa, bàbá wàhálà ni. Àìlèrẹ́yọ̀ ṣe dáadáa yìí nǹkan tó lé ní látara òkú àtọ̀sí náà ní di wàhálà. Ẹlòmíì tí bá ń ṣègbọ̀nsẹ̀ lọ́wọ́ yóò máa rí nǹkan funfun, ó lè má dùn, ó lè má ní lára, òun ni wọ́n ń pè ní àtọ̀sí eléro. Ẹlòmíì tó bá ń tó yẹ ẹ̀yọ́ lọ́wọ́, ó ṣeé ṣe kí nǹkan funfun máa jáde nínú nǹkan ọmọkùnrin rẹ̀. Ẹlòmíì tó bá ń ṣẹ̀yọ́ lọ́wọ́, ó ṣeé ṣe kí nǹkan funfun máa jáde nínú ọmọkùnrin rẹ̀. Kíní yìí tó bá wọnú àgọ́ ara, kò sí àbúrú tí ó lè bí wá. Ó ń bí primary infertility tí wọ́n ń pè ní à ń bẹ lọ́wọ́n ọmọ. Bákan náà ló ń bí secondary infertility tí wọ́n ń pè ní à ń bẹ lọ́wọ́n ọmọ. Èyíkéyìí tí ì bá jẹ́, ewé àtegbò ń bẹ bíi tàtijọ́. Ẹni tí ò bá mọ̀ ni kó sọ pé òun ò mọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ lánàá, gbogbo ohun gbogbo téèyàn bá ní, kéèyàn má rí láìbù lọ́dọ̀ àwọn tó ní nìkan, kó tún jáde kó wá mọ̀kúmọ̀, nítorí èyí tí wọ́n ní ti ń jọ ẹ́ lójú yẹn, tó bá tún jáde ó rí bàbá ẹ̀ mọ̀ lọ́dọ̀ àwọn yẹn tọ́lọ́ fi ṣe lóore. Torí náà a ti kó egbòogi dé lóríṣiríṣi, a dẹ̀ ṣògùn yín lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Ìnira pọ̀ gẹ́gẹ́ bí àìsówó bó ṣe wà lórílẹ̀‐èdè, bẹ́kọ́nọ́mì ṣe ń fì, kọ́lọ́run ọba kó là wá táyà tọmọ ni. A ti ṣògùn yín lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n lẹ́jẹ̀ wọ́n. Ṣùgbọ́n wọ́n tí o bá lóore ọ̀fẹ́ àti wá sọ́fíìsì wa, ó tún jẹ àǹfààní bẹ́ẹ̀ tó wà lọ́dọ̀ àwọn alágbàtà wa káàkiri. Pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, àtàìsàn àtàrùn kò ní fi ṣe wá, kò ní fi ṣe gbogbo ẹni tí ń gbọ́ rédíò yìí àti gbogbo ibi tọ́wọ́jà ètò yìí dé. Ẹjá múra sí àlàáfíà ara wa. Oore àkọ́kọ́ fọ́mọnìyàn òun làlàáfíà. Gbogbo oore yòókù wa bẹ́ẹ̀ ló wà. Bó fẹ́ du èbò lálàáfíà, àwọn ò ní mú ẹ. Bó fẹ́ joyè kẹ́bò lálàáfíà, àwọn ò ní mú ẹ. Bó fẹ́ ṣòwò bò lálàáfíà, àwọn ò ní mú ẹ. Èyí tí wọ́n ń jà wúwú ní àgọ́ ara ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ò ní jẹ́ kọ́ mánéèjì tó fi kúrò ń bẹ̀. Ẹ dákun, ìmọ̀ràn fún gbogbo ẹni tí ń gbọ́ mi, ẹ jẹ́ á gẹ́ àlàáfíà ara wa lò kó lè tó wa lò dọ́jú alẹ́.
Ẹ jẹ́ á gbé àlàáfíà ara wa lò kó lè tó wa lọ́dọọdún alẹ́. Ń bẹ lára mi, ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ọlọ́run fún un lóore ìyàwó méjì àbí mẹ́ta, bẹ́ẹ̀ náà ni ó dẹ̀ tún ní mi nílé, yóò ṣe títa, yóò ṣe tilé. Jọ́ mélòó la lò láyé tá à ń dẹ́wù ni? Ẹ dákun, ẹ jẹ́ á gbé àlàáfíà ara lò. Ọ̀gá oore téèyàn fi wá oore òun làlàáfíà. Tí kinní kan bá ti yin gan nínú àgọ́ ara, wàhálà ni o. Kò lè dàbí èyí tọ́lọ́run pèsè rẹ̀. Èyí tí wọ́n bá dọ́gbọ́n ike yẹn, àwọn ó ṣe yóò wà òkè, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀ o. Ọlọ́run ọba kó jẹ́ kẹ́ni kọ̀ọ̀kan rí àánú gbà.
Àmín. Tó Aláàjì, ẹ kú ọ̀hún láti òwúrọ̀. Pẹ̀lú gbogbo atótónu yín yìí, àwọn oríṣiríṣi ìpèníjà tí ọmọ ẹ̀dá ní nínú ayé, fún àǹfààní àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́, ẹ ṣàlàyé àwọn oògùn yín tẹ́ ti ṣe àti orúkọ wọn àti iṣẹ́ tí púpọ̀ wọn ń ṣiṣẹ́ fún, torí pé ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wa báyìí ni.
Ẹ ṣe. A ní Get Up Sweet Bitter, òun ló ń ṣiṣẹ́ fún oríkèéríkèé ara tó ń roni ní gbogbo ìgbà. Get Up Sweet Bitter yìí, a pa àwọn egbòogi pọ̀ lọ́pọ̀lọpọ̀ tó ń tójó bí egbòogi 18 làwa sọ ọ́ dẹyọ kan. Fáǹfààní pé ẹlòmíín bẹ tó yẹ pé ẹ̀yọ́ ṣíṣe ní tiẹ̀ ń gbogbo ìgbà tí ó dẹ̀ ní agbára. Ẹlòmíín bẹ tó yẹ pé ẹ̀jẹ̀ ríru ní tiẹ̀ ní gbogbo ìgbà tí wọ́n ti lọ ṣàyẹ̀wò tí wọ́n lẹ̀jẹ̀ ríru. Ní máa wá ṣe ń ṣe ń gbà míì tó yẹ pé wọ́n ṣàyẹ̀wò fẹ́lòmíì, wọ́n rí i pé wọ́n ní òní ẹ̀jẹ̀ ríru gbẹ, gbogbo àpẹẹrẹ ẹ̀jẹ̀ ríru ni ó máa rí. Bákan náà ẹlòmíì ọgbẹ́ ẹnu tiẹ̀, bákan náà ẹlòmíì oríkèéríkèé ara ń tiẹ̀, bákan náà ẹlòmíì body tremor ní tiẹ̀ tó yẹ pé gbogbo ọwọ́ máa gbọ̀n báyìí. So èyíkéyìí tẹ́yìn ò bá rí, tẹ́ bá ti lọ ra Get Up Sweet Bitter yìí, ohun tẹ́ fi máa lò lẹ́yà máa yànnẹ̀nẹ̀ rẹ̀, ó ti wà lára rẹ̀. Ẹni ó lọ́gbẹ́ ẹnu yóò lò pẹ̀lú mílíkì, ẹni ó ní oríkèéríkèé ara tó ń roni yóò lò pẹ̀lú ọsàn wẹ́wẹ́, ẹni tí ọwọ́ rẹ̀ máa ń gbọ̀n ó máa lò pẹ̀lú àdíẹ̀ yẹn àbí yẹn kò. Bákan náà ẹni ó ní ẹ̀jẹ̀ ríru òun máa lò pẹ̀lú oyin. Bákan náà ẹni ó ní ẹ̀yọ́ ṣíṣe láṣejù òun máa lò ó pẹ̀lú omi àgbọn. Ewé àtegbò ń bẹ tó dẹ̀ jẹ́ pé ọ́ ní ohun táwọn àgbàlagbà fi ń jẹ̀kọ́ abẹ́ ewé ló wà. Ṣíṣe ń bẹ lábẹ́ ewé láyé àtijọ́, ń bẹ lábẹ́ ewé ń sìn náà. Gbọ́n ohun tí fi ń lóore jù ní pé gbogbo òwò tó bá ṣiṣẹ́ yìí, ẹ jẹ́ á gbìyànjú ká jáde fún ìta àbámọ̀ àbí ìta akọ́, ká tún káàkiri. Kò pín dandan kó lọ orílẹ̀-èdè kan, káàkiri ìlú, forí bá àwọn èèyàn lábẹ́, kó gba gbogbo ẹ̀ pọ̀. Nítorí owó àrùn kò sẹ́nìkan kan tí dowó àrùn lé pé owó ìyàrùn lòun fi tọ́jú. Ẹni ó ṣe wẹ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà, Ọlọ́run padà fi rẹ̀ rẹ́ pé òun lọ́ba tó ní iwájú, tó lẹ́yìn, tó láàárín, tó ní gbogbo nǹkan. Fún ìdí èyí, ẹ jẹ́ á rí tá a bá ti rí àpẹẹrẹ kẹ́nu àgọ́ ara wa tí ò sínú àgọ́ ara wa, ó ti di èlé nínú ara nìyẹn. Ẹ jẹ́ á dìde wúyà, ká lọ sí iléeṣẹ́ Ralac, ká lọ sí olú iléeṣẹ́ wa. Yìí tẹ́ ń gbọ́ mi ní Kẹ̀rẹ̀ Séráfù, mo fi àsìkò yìí sọ fún yín pẹ̀lú ògo Ọlọ́run, dédé aago 8 àárọ̀ ọ̀la ní màá dáhùn èèyàn lóhùn nísẹ́yìn ní ojú bàbá ní ọ́fíìsì wa wà ní déédéé aago 8 àárọ̀. Ẹ tètè dé kẹ́ wá mú nọ́mbà, á máa ṣe àyẹ̀wò fún yín. Kèé ṣe àyẹ̀wò pé ẹ lọ mẹ́rin wá, ẹ lọ mẹ́kó wá, ọkẹ́ ẹ gbọ́ mi yé o. Àyẹ̀wò ní tìgbàlódé ni. Bákan náà nígbà Sátidé, Sunday lẹ́ máa ní àǹfààní. Ọlọ́run ò ní jẹ́ kí àyàrá ò fi ara wa ṣe bùgbé. Gbogbo wúwú tí ń bẹ nínú àgọ́ ara, Ọlọ́run ọba yóò bá mú kúrò. Kò sẹ́dá kan àbẹ́nìkan tí ò ní pèníjà. Àwa tẹ́ wá ń báyìí náà, àdá jù yín lọ, àìsàn níbi Ọlọ́run, àìṣe wòlíì, èèyàn bí èèyàn bíi tìyín náà ni wa. Gbogbo orí ọ̀fẹ́ táwa ní lẹ́nu àárọ̀ yìí sìn, mo ti gbé tútìtà ìlú ra, mo ti fi tẹ́lẹ̀ ẹnu láàárọ̀, torí pé kí ni gbogbo ohun tá à ń jẹ kẹ́míkà ni. Ọlọ́run ọba kó dáàbò ẹ̀bùn wa, kó má fa àárẹ̀ sí o, kó má fi ṣèyàn fún wa o, kó má fi ṣẹni tí ó kàn tí ó kì í kàn wá. Ẹ̀rí ké máa ń tẹnu mọ́ àárọ̀ yẹn, orí ọ̀fẹ́ tí mo ní mo káàkiri tó pọ̀, ọ̀nà orin àrè kì í ṣẹgbẹ́ oníwèé mẹ́wàá. Tí o bá ń pé àwọn náà má fa rẹ̀ ṣe máa ṣàdúrà fún gbogbo ẹni ó bá rọgbà ká àtẹni tá a mọ̀ àtẹni tá a mọ̀, ẹni aburú kàn tí ó kàn má jẹ́ ó kàn wá. Tí o bá ṣe wọ́n, ó lè ṣẹni tí ó kàn tó yẹ pé wọn náà ò ní rójú àìráyè, àìrójú àìráyè, Ọlọ́run ò ní fi sẹ́ni kankan wa. Èní níbẹ̀rẹ̀ oṣù, Ọlọ́run ta rí ìbẹ̀rẹ̀ oṣù, ìparí rẹ̀ Ọlọ́run ò ní jó sẹ́yìn wa. Ìwọ̀n ọba tó dún wá kùn tí ó fi parí, Ọlọ́run ọba kò ní jẹ́ kí wọ́n ṣe lẹ́yìn àmì ẹ̀tẹ́. Àlàáfíà lọ̀gá oore, òun ní oore àkọ́kọ́ fún yẹn. Ọlọ́run ò ní fi ẹ̀ sí àwa dà wá láàmú. Gbogbo ọmọkùnrin tó kójú owó tọ́jẹ́ ìgbàsíkò tó yẹ kó ṣètọ́ láàárín aya àti ìkíní, fóònù ló máa tẹ̀. Àsìkò orin ńlá wa yìí, ó yẹ kọ́mọ nìyẹn tilẹ̀kùn lẹ́yìn lẹ́lẹ́tọ̀ rẹ̀. Ẹgbọ́n mi yé o, lẹ́lẹ́tọ̀ rẹ̀.
Òtútù yìí wọ́n pọ̀.
Èyí ṣe tí ò yẹ kó ṣètọ́ sí ni kó máa lọ ṣètọ́ sí. Ọlọ́run ò ní dè wá mọ́lẹ̀ o, ní fàìrẹ̀ ṣe wá o.
Àmín o. Àmín o.
Ẹ ṣe àtọkùn.
Tó ẹ ṣeun Aláàjì, ẹ máa lọ Láti máa lọ gba ìpè ní ẹ̀yìn ètò yìí. Ẹ̀yin aráalé, ó ṣeé ṣe kẹ́ ẹ máa wòye wípé ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wo lẹ́ẹ̀fì bá aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures lẹ́ẹ̀fì bá wọn sọ̀rọ̀. Ẹ mú gègé, ẹ mú tákàdá, ẹ mú fóònù yín, kẹ́ ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tẹ ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tó já sí iléeṣẹ́ Ralac Ventures. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ ọ̀hún náà ni 090 27 24 91 06.
090 27 24 91 06.
090 27 24 91 06 tàbí 090 63 82 23 70.
090 27 24 91 06 090 63 82 23 70.
090 63 82 23 70.
090 63 82 23 70.
Òun lè láǹfààní láti fi pè wọ́n. Ẹ pè Alhaji Àbọ̀lọ́rẹ tí wọ́n jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Ralac Ventures, kẹ́ ẹ jọ sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn nǹkan tàbí kùdìẹ̀kudiẹ kan tí a kẹ́fín lágọ̀ọ́ ara wa. Àláfíà ara wa kò ní di fíafíà. Àmì nìkan ọ̀ràn ìgbésẹ̀ la ní láti gbé. Wọ́n ní Ọ̀pálámbá ń ṣàdúrà wípé òun ó gbé ọmọ wá níwòye àmọ́dún. Ọ̀pálámbá ò sì níyàwó. Ẹni tí ò níyàwó a máa bímọ bí. Ìyẹn ni wípé àmì nìkan ọ̀ràn o, èèyàn nílò láti ṣe ìgbésẹ̀. Ìyàwó ní kọ́ ṣáájú kó o tó máa gbàdúrà sọ́lọ́run yìí pé Ọlọ́run fún mi lọ́mọ. Ẹ jẹ́ á gbìyànjú láti ṣe ìgbésẹ̀. Láṣẹ Èdùmàrè yóò máa bára mu, kò sì ní gbòdì lára gbogbo wa. Eléyìí náà la máa fi ṣe lọ lẹ́yìn ìdánudúró díẹ̀ ráńpẹ́. Ẹ gbọ́ àwọn ibi tẹ́ ti rí nǹkan tó ń jáde ní iléeṣẹ́ Ralac Ventures. Ká mọ̀ fẹ́lẹ́ yìí ṣe lọ àbíbò ni.
Ẹ wo títí ìrọ̀lẹ́ tá a tún máa pàdé ní aago 5 sí aago 6 lórí ètò Àgbẹ̀lọba. Àgbẹ̀lọba á ní àlejò pàtàkì ní ìrọ̀lẹ́ òní. Títí ìgbà náà, Ọlánrewájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú, gbogbo wa pátápátá kájọ máa fà ikú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó ẹ jẹ́ á jọ pàdé tó bá di aago 4 sí aago 5 lórí ètò Mo Soríire, ibi tá a ti ka káàdì. Ẹ̀yin náà lè wá ra káàdì ká bá yín fi kí àwọn ènìyàn yín. Gbogbo ẹ̀yin ilé ẹ̀kọ́ tí ẹ̀ ń ṣe eré ìparí ọdún tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe parí, ẹ lè ra káàdì lówó kékeré ká bá yín fi kí àwọn ènìyàn yín àti àwọn òbí àti àwọn alágbàtọ́. Aago 4 sí aago 5 náà ni ní ìrọ̀lẹ́ òní. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń dágbére lórí ètò Àjímọ́ná fún ti òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbèmí débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ìrọ̀lẹ́ o láṣẹ Èdùmàrè. Ẹ kú kalẹ̀. Àwọn àyè wọ̀nyí lẹ́ẹ̀tì rí nǹkan tí ń jáde nílé iṣẹ́ Ralac Ventures.
Gbogbo ibi tí ẹ lè máa rí àwọn ọjà wa káàkiri ní ìlú Ṣakí, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nínúọlá. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Sulaimon Ògìdìngbò roundabout. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Nesrudeen Ìtataba. Bákan náà ẹ lọ sí ọ̀dọ̀ Albisra. Tí ẹ bá dé ìlú Àgáwà rẹ, ó wà ní ọ̀dọ̀ ya Sukurat, ó dẹ̀ wà ní ọ̀dọ̀ ya Lukman. Nílùú Adó-Àwáyé, ó wà lọ́dọ̀ Sakirat Adéṣeun, ó wà lọ́dọ̀ ìyá Ishat, ó wà lọ́dọ̀ ìyá Èjìdé, ó wà lọ́dọ̀ mọ́mí Ẹ̀rì nílùú Adó-Àwáyé. Nílùú Ọ̀kákà, ó wà lọ́dọ̀ ọmọ yóò onígàrí, ó wà lọ́dọ̀ Ẹ̀mílójú, ó wà lọ́dọ̀ Àyínà Ìyá Ńlá. Nílùú Ayétòrò Òkè, ó wà lọ́dọ̀ Díkìn Àyẹ́lékè. Nílùú Pàpó, ó wà lọ́dọ̀ ìyá Ikmon, ó wà lọ́dọ̀ Àjọkẹ́ aya ọba lọ́la. Nílùú Odò Ògún, ó wà lọ́dọ̀ ìyá Kàbírà. Nílùú Òkè Àmù, ó wà lọ́dọ̀ ìyá Waliat, ó wà lọ́dọ̀ ìyá Saidat. Nílùú Sábẹ̀, ó wà lọ́dọ̀ ìyá Buki, ó wà lọ́dọ̀ ìyá Badrat, ó wà lọ́dọ̀ Hope Restaurant. Nílùú Agúnrege, ó wà lọ́dọ̀ Dadi Sekinet, ó wà lọ́dọ̀ Olórí, ó wà lọ́dọ̀ ìyá Muminet. Nílùú Báàsì, ó wà lọ́dọ̀ ìyálájẹ́ ìlú Báàsì. Nílùú Òkèhò, ó wà lọ́dọ̀ olóyè opposite Òkèhò Gẹ̀nẹ́ Grammar School.
Ó wà lọ́dọ̀ mọ́mí Mary Ológun along Megatop Hotel, Òkèhò.
Ó wà lọ́dọ̀ Lady B, ó wà lọ́dọ̀ Sunday opposite First Baptist Church, ó wà lọ́dọ̀ mọ́mí Sukurat Arẹ́gbẹ́ṣọlá compound. Nílùú Gànà, ó wà lọ́dọ̀ Ìyáfàlì, ó wà lọ́dọ̀ Ramot Àtibúnà Lao, ó wà lọ́dọ̀ Olúwatóbi Mercy Store Òkè Àdúà. Nílùú Ìlúà, ó wà lọ́dọ̀ mọ́mí Esther ilé bàbá Bínáwọlé nílùú Ìlúà. Nílùú Kìsí, ó wà lọ́dọ̀ Àmọ́ Mercy Store. Nílùú Ẹlẹ́kọ̀kan, ó wà lọ́dọ̀ ìyá Adéolú lẹ́lẹ́kọ̀kan. Nílùú Wàsímì, ó wà lọ́dọ̀ Alájà. Nílùú Ìwérelé, ó wà lọ́dọ̀ Bisola Ìtàsá Road, ó wà lọ́dọ̀ mọ́mí Dáre opposite CAC Òkè Ayọ̀, ó wà lọ́dọ̀ Hallelujah House Road Block, ó wà lọ́dọ̀ ìyá Abdullahi, ó wà lọ́dọ̀ Akintelo, ó wà lọ́dọ̀ ìyàwó àfáà Gentu Òkèọlá. Nílùú Ìlàjílé, ó wà lọ́dọ̀ Alhaja Basrat. Nílùú Ìjìó, ó wà lọ́dọ̀ Baba Bọ́sẹ̀. Nílùú Ayétòrò Olé, ó wà lọ́dọ̀ Channel 10. Nílùú Òtú, ó wà lọ́dọ̀ Madam Ọlájùmọ̀kẹ́ Olórí Wasco, number 2 Olasco Street. Ó wà lọ́dọ̀ Àjọkẹ́ Ọlọ́tí. Nílùú Ìràwọ̀, ó wà lọ́dọ̀ Ìyáwẹ́rẹ́. Ó wà lọ́dọ̀ Olórí Ajorinrin. Ó wà lọ́dọ̀ Orísunmibare. Ní ìlú Ìsẹ́yìn, ó wà lọ́dọ̀ Ayọ̀nítèmi Òde Lálùbí. Ó wà lọ́dọ̀ Ìyá Zainab ní Òde Abẹsẹ̀. Ó wà lọ́dọ̀ Jamiu ní Òkè Àláfíà níwájú ilé baba 77. Ó wà lọ́dọ̀ ìyàwó baba Ọláìyá. Ní ìlú Gbójáyè, ó wà lọ́dọ̀ Àfáfàtà ilé baálẹ̀. Ó wà lọ́dọ̀ Arọ́jà Ìbùkún Olúwa Mẹ́sìn Store ilé baálẹ̀. Ó wà lọ́dọ̀ ọkọ mi ló ń ṣe bá nílùú Dìkólé. Ní ìlú Màyá, ó wà lọ́dọ̀ mọ́mí Janet nílùú Màyá. Nílùú Òfìkì, ó wà lọ́dọ̀ Ọláìwọlá Mẹ́sìn Store Muibat ilé baálẹ̀ àgbẹ̀. Ó wà lọ́dọ̀ bàbá Roore. Ó wà lọ́dọ̀ Dúpẹ́ tiẹ̀ nílùú Òfìkì. Nílùú Babọ́dẹ, ó wà lọ́dọ̀ ìyá Kọ̀wí nílùú Babọ́dẹ. Ní ìlú Ọ̀jẹ̀ Owódé, ó wà lọ́dọ̀ ìyàwó Ọ̀jẹ̀ Owódé ní Ayétòrò Ọ̀jẹ̀ Owódé. Nílùú Kọ̀mí, ó wà lọ́dọ̀ Kadigat. Ó wà lọ́dọ̀ ìyá Mutiat. Ó wà lọ́dọ̀ Fatima Pa Medicine Store opposite Palace ní ìlú Tèdè. Ẹ bá lọ́pọ̀ yanturu.
Ní ìlú Làlátẹ̀, ẹ lọ sí ọ̀dọ̀ Alhaji Àrò ní Òkè Ọ̀tún, opposite Títílọpẹ́ Mosque. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Dásọ́lá Olóògùn tọkọtaya ní Òkè Ìmàle, níwájú mọ́ṣáláṣí Òkè Ìmàle ní Làlátẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìbẹ̀rẹ̀ Olúwa ní Òkè Ọ̀tún. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Mọ́mì Ayọ̀mídé ní ilé Ọ̀dọ̀fin ní Òkè Ìmàle. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Usman ní Tábò. Bákan náà, ní ìlú Ìgbà, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó Bàbá Chájà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà ní ilé Ìbàdàn nílùú. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Ọládélé ní Gbógà. Ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Àbèjì ní Gbógà. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Àlàdé ní Adájọ́. Ẹ lọ sí Túdè, ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Kọ́dì ní Túdè. Bákan náà, ẹ lọ sí Nísẹ̀mí Ilé, ẹ lọ sí ọ̀dọ̀ Bàsókà nísẹ̀mí Ilé, ògùn wa wà ń bẹ̀.
Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Ọ̀kákà, ògùn wa ti wà ní ọ̀dọ̀ ọmọ yóò ní gàrí ní ẹ̀yìn mọ́sálásí Jímọ̀. Pàápàá jùlọ ẹ̀yin tí ẹ̀ ń pè wá ní ìlú Òtù, ẹ lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Ayítẹ̀, ó wà lọ́dọ̀ Kọ́hìndé ìyàwó No Story ní church headquarter ní ìlú Ayítẹ̀. Bákan náà, ní ìlú Gàngàn, ó wà lọ́dọ̀ Olúkọ̀gàn bàbá Cecilia nílé Ìlàkú nílùú Gàngàn. Bákan náà, ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Abdulsamad lẹ́gbẹ̀ẹ́ ẹlẹ́yà ológun. Bákan náà, ní ìlú Òkè ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Mary ológun along Megatop Hotel, ó ti wà ń bẹ̀ tí ó ra OCC. Bákan náà, ní ìlú Tápà, ẹ lọ sọ́dọ̀ àáfàá Jamiu ológun nísàlẹ̀ Ẹ̀kún area ní Tápà. Bákan náà, ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó pásítọ̀ lẹ́gbẹ̀ẹ́ Àríyá Sound System nílùú Ìlérò. Bákan náà, ní ìlú Ìlérò, ẹ lọ sọ́dọ̀ ìyàwó Díọlẹ́ Ẹlẹ́yin. Ẹ̀yin tẹ́ ń gbé wa ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ Ọbalolúwa Pharmacy Store, Old Filling Station, ọjà Igbóọrà. Ní ìlú Igbóọrà, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Firdaus nílé Abdul ní Òkè Odò, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní iwájú ìjò, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi níwájú ìjò, ẹ lọ sí ọ̀dọ̀ Balkis Ìyálájé ní Abídógún níbùdó Yẹ́lò. Bákan náà, ní ìlú Òkè Ògùn bíbáyìí, ẹ lọ sọ́dọ̀ Elias ọmọ Sunday ilé Mayẹ ní Ìṣíà. Ẹ lọ sí ọ̀dọ̀ Ọláìyá Mercy Store ní Sẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ọ̀dọ̀ àáfà àfíìsì níwájú táwọn olùsẹ̀pẹ̀tẹ̀rí, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ẹ lọ sí ọ̀dọ̀ Alájà Sàràfà Adékànbí ní ìlú Àwáyè, ògùn wa ti wà ń bẹ̀. Ògùn ẹ̀yin tẹ́ ń lọ síbẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Ẹ lọ sí ọ̀dọ̀ ìyá àbèjì olóògùn ní Akọ̀yà Baálẹ̀, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Òkèèrò, ẹ lọ sí ọ̀dọ̀ àáfà títí àáfà ní òdù Títílọpẹ́ Mercy Store, òkè ọjà gbọ́dọ̀ ní ìlú Òkèèrò. Bákan náà, ní ìlú Èrúwà, ẹ lọ sí ọ̀dọ̀ mọ́mì Victor olóògùn ní Ṣàngó ní Suzuki area. Bákan náà, ní ìlú Òkèèrò, ẹ lọ sọ́dọ̀ mọ́mì Lọlá ní Glory, ògùn wa ti wà ń bẹ̀. Ní ìlú Àyítẹ̀, ẹ lọ sọ́dọ̀ Àjàrà ìyàwó kókè wọn nílé Ajísáfẹ́ nílùú Àyítẹ̀. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ̀ ń gbọ́ mi ní ìlú Òkèèrò, ẹ lọ sí ọ̀dọ̀ ẹlẹ́hà olóògùn, ògùn wa ti wà ń bẹ̀ níwájú St Michael ní ìlú Òkèèrò. Bákan náà, ní ìlú Òkèèrò, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Abdulmalik ní BHS ní opposite Babadila Car Wash. Bákan náà, ní ìlú Ọ̀fẹ́gùn, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Kàbẹ́rà ní ìlú Ọ̀fẹ́gùn, ògùn wa ti wà ń bẹ̀. Bákan náà, ní ìlú Gàngàn, ẹ lọ sí ọ̀dọ̀ ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá ní AUB School 2, Òmìnirè Road. Ọba Sẹ̀mẹ̀ ní Òkè Ọlá, AUB School 2, Òmìnirè Road. Bákan náà, ní ìlú Òkèèrò, ẹ lọ sí ọ̀dọ̀ ìyá Àwẹ̀ní oníbúrẹ́dì ní iwájú LA nílé Àfọ́ Òkè Àgbò. Àtàrùn àtàìsàn.
Kò ní fi ṣe yín, kò ní fi ṣe ẹni tí ó kàn tí ó fi kan wa.
Láfikún, ẹ lọ sí ọ̀dọ̀ ìyàwó Amos níbodè, ẹ bá product wa ń bẹ̀, kátọ̀nkátọ̀n lẹ fẹ́ rà.
Nọ́mbà tẹ́ pè wá sí ni 09027249106.
Àìsàn tí ó gbóògùn Ọlọ́run ní kò ní fi ṣẹ́ni kọ̀ọ̀kan wa.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe alágbàtà wa, ẹ tètè ẹ jáde, ẹ máa pọ̀ wá sí iléeṣẹ́ wa.
SIP 89.1 FM.
Dìde padà lọ sí Bẹ́tẹ́lì, dìde máa gòkè lọ sí Bẹ́tẹ́lì ní àkórí ètò àdúrà ọlọ́jọ́ 4 tí àjùmọ̀ṣe Ìfẹ́olúwa Baptist Association gbé kalẹ̀. Ọlọ́run sì súre fún Jacob ní Bẹ́tẹ́lì. A bọ̀ wá sí Bẹ́tẹ́lì o, níbi tí Ọlọ́run yóò ti súre fún ọ. Àdúrà yìí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ kẹta di ọjọ́ kẹfà oṣù kẹjọ ọdún tá a wà yìí, níbi tí Ọlọ́run yóò ti máa lo ẹni àmì òróró rẹ̀, Reverend Dr. Moses Adélọ́dún Àyẹ́gbílé, nínú ìjọ First Baptist Church nílùú Ìlérò. Ní dédé aago 5 ìrọ̀lẹ́ lójoojúmọ́ ni ètò yìí yóò máa bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè tí ó ti fi àmì òróró yàn sọ́tọ̀: Reverend Adébáyọ̀ Ha, Association Moderator, Reverend Olúfúnṣọ́ Babalọ́lá, aládarí ẹ̀ka ìrere fún Ìfẹ́olúwa Baptist Association, àti àwọn ìránṣẹ́ Ọlọ́run mìíràn ní gbogbo ìjọsìn wa gbogbo. Wá bá Jésù pàdé, ìdè yóò sì já, ogun yóò sì ṣẹ́, àdúrà yóò sì gbà. Gòkè lọ padà lọ sí Bẹ́tẹ́lì. Jésù.
Olúwa jọ̀wọ́ wá gbé mi sókè. Wá gbé mi sókè bàbá.
SIP 89.1 FM.
Okeogun Tennis Club presents the Young Players Program, a program specifically designed for young people in Okeogun area of Oyo State between the ages of 10 and 18. Highlights of the program include training and introduction to the elite game of lawn tennis, mentorship, tutorials and practical knowledge of agribusiness, participation in Young Players Tournament of Okeogun Open Tennis Tournament, selling the children the truth. For so long, many young people in Okeogun erroneously believe that success could only be gotten outside the region, while there is prosperity on our land. Irembenile. Enroll your children in this life-changing program where we are catching them young. For further inquiries, visit our office, Ìṣẹ́yìn, Kilometer 1, Ìṣẹ́yìn Ọ̀yọ́ Highway, beside Soyard Petrol Station, Odomo, Ìṣẹ́yìn, or Ashashola Shopping Complex, opposite Kajola Guest House, Kara, Okeo, or call us on 006 126 8538 or 0806 631 3386. This program is currently open to young people in Ìṣẹ́yìn and Kajola local governments only.